Òrìṣà alẹ́ mi, ẹ̀yin dà? Ẹ̀yin òróró tó yẹ nínú ẹ̀yin làkẹ́rì bàbá yọ̀dẹ̀dẹ̀ kólógì ní yín bá gàjì ojú rẹ̀ àtọ́lé ojú rẹ̀ àtọ́kọ́.
Alábàrà méjì arẹwà obìnrin.
Ìwọ gbàgbé wọn lẹ́yìn tó ṣú ló máa ń gbàgbé, tó kù ní gbàgbé láéláé.
Mo wá gbàgbára ẹ, mo fẹ́ sọ ẹ́ di aláìlágbára.
Ibi tó rán mi wá, ibẹ̀ ni ó rán wọn lọ.
Wọ́n ti pa ọmọ mi o, ẹ gbà mí, yé, wọ́n ti dá mi lọ́rọ̀.
Irú ọ̀rọ̀ ọmọkùnrin tó ń dà lú láàmú, tó ń dà wá láàmú, tó fẹ́ sọ mí dẹni tí ọmọ ṣe.
Kì í ṣe máa ta ṣubú lẹ́yìn eléyìí òkú àbáláyé.
Ẹ wo bí ẹ jẹ́ ká ìbọ̀dé sẹ́tì máa mọ́kàn.
Mi fẹ́ fojú mi gangan rí.
Ọmọ Fáyọrò.
Èmi ní ti dẹ́rù bẹ́ẹ̀gùn ẹgbẹ́.
Kí ló ṣe wọnú ọ́fíìsì?
Tí o bá mọ̀ mí, èmi ni dáàdì mi sọ owó ìlú yìí.
Sórí tó ń bẹ lọ́ọ̀mì yìí, gbà mú dání, òrùka àpájì ni.
Lọ́jọ́ wà kún lọ́jọ́ wà sí òun àti Ọ̀rúnmìlà lọ́jọ́ lọ́rẹ̀ gbégbá wà. Ọ̀rúnmìlà wá ń bi wọ́n pé báwo lẹ̀ ṣe ní fọwọ́ kan àwọn ọmọ òun, torí pé àwọn ọmọ òun ti di ọmọ rẹ̀.
Mo ní kó rọra máa tẹ̀lé báṣubàṣu lókè èpè.
Yéè! Ajagunmalè o! Kí ló ṣàyà mi lókè ìpẹ́?
Jágilé gbòòṣó ogun. Nígbà tí ọ̀run kú dànù. Ọ̀run rẹ̀ dọ̀run èjòlá. Mo fẹ́ kọ́ ọ máa fàkó onílé, kọ́ ọ máa fàkó lọ́nà. Mo mọ̀ nígbà tó wà lóde ayé ọ. Báyìí òru ọ̀fọ̀ lè rí. Èyí ṣe wá jẹ́jẹ́ tiẹ̀ ní ó wà wálé ayé tí ó mọ̀ jalè.
Ẹ máa mọ̀ kọ́tẹ́ ń ṣe o, ó dàbí bọ́dà lẹ ti wà láàrin yín.
Ẹ lè sọ láàbì, ṣe àdàlẹ́ ti wà láàrin yín tó tọ́ àbí? Ẹni tí ìyá máa sọ, ẹni ò náà gbèsè ní o, ìnáwó gbogbo ọdún pariwo náà o, èyí tó bá dalẹ̀ ẹnu náà èdè sọ́n sí yìí o.
Ìwọ gbogbo lọ dàlẹ́ àárín wa. Ṣe rí àwọn ọmọ Fáríòrò, a gbọ́ pé wọ́n ní operation nísàlẹ̀ lẹ́sìn ní ọ̀la.
In fact, I been trying to get in touch with the command. Mo ti ń pe headquarters kan fún wa ní reinforcement, kárí àwọn èèyàn tó pọ̀, ká lè get wọn apprehended this time and láti mú wọn láti pè.
Sakuma, Sakuma, eh. Sakuma. Sakuma. Ọ̀rọ̀ lọ́kọ̀mọkọ́mọ rò wá o. Ọ̀rọ̀ ń bẹnu ìpẹ̀jọ́.
MSP on the mix, baby.
Agbára jàgbára lọ òwàwé. Agbára jàgbára lọ ọ̀rẹ́ mi o. Tí n bá sọ pé Sakuma, àlàyé sọ pé the great Sakuma o.
Ibi a wí adé yìí nísìnyí, ẹ máa gba òrùka kọ̀ọ̀kan, ẹ dẹ̀ máa tì sínú omi yẹn. Ẹni tó bá yọjú sí yín lẹ̀rọ yín. Ìkìlọ̀ pàtàkì: at this stage, no going back.
Tọ́wọ́ ẹ̀.
Màámi, ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi pé màámi ló máa ń ṣe, ẹ jọ̀ọ́ tó lọ́hùn, nítorí tí wọn náà mo fẹ́ ṣe nǹkan tí mo ṣe, ẹ jọ̀ọ́, ẹ ṣàánú mi, ẹ jọ̀ọ́.
No going back. Ó ti di ọkùnrin yẹn. Noel.
Ah! Olórí, àbúrò mi lélẹ̀. Deborah!
No going back.
Àbúrò mi lélẹ̀ lórí. Ah! Ah!
Ẹ ti di ọkùnrin nìyẹn. Nísìnyí, you are now confirmed. Ẹ mú àtùpà yín kẹtàn kẹ padà wá síbí. Great Sakuma. Ìkìlọ̀ pàtàkì. Ìkìlọ̀ pàtàkì. Iná yín yẹn ó represent life yín. Kò gbọ́dọ̀ kú. I repeat, kò gbọ́dọ̀ kú. Place ẹ síbẹ̀. Ẹ ṣe Sákì fún Sakuma. Great Sakuma. Great. Great Sakuma. Great. Great Sakuma. Great.
Àìsí olóńgbò ilé ìdílé torí màmá tí ò sí ilé nìsín ẹ play ludo.
Ojú farabalẹ̀ owó ọgbẹ́ni ayé kan ló wà. Ibi táyé bá ti bá ní báyìí àwọn èèyàn ti ń jẹ.
Ohun tó ń rí ẹ sí nìyẹn, Madam Esu.
Ó wojú. Kí ni àti sọ kí ló ti dé òkú? Kí ló dé yìí nípa?
Aláyé mo ti darí
dúró náà farabalẹ̀ lẹ́yìn gist ẹ̀. Wo mo ní pẹ̀lú fẹ́ gist ẹ̀. Ṣé mi àti à ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan? Báwo mo máa ṣàlàyé fún ẹ? Ok. Ṣé tí mo ṣe wà yìí, ọmọ Ìjẹ̀bú Òde gangan ni mí. Ẹ̀ dúró o, Désiré ọmọ ìlú wo ni wọ́n?
Ọmọ Germany ni mí.
Ṣùgbọ́n.
Of course na Germany ni wà náà, ṣe bí màmá tí nìyá wa.
Àbí?
Ló ń tọ́jú wa láti jọ.
Ọmọ ìlú wo ni wọ́n?
Germany èwo ni?
Ṣé òun wá èmi Ṣé Yorùbá kọ́ ni gbogbo wa ń sọ lẹ́nu yìí ni?
ni? Kíni?
Ọmọ Nàìjíríà ni gbogbo wa náà. You could be from Lagos, Ogun State, Ọ̀yọ́.
Ló ń débẹ̀. Ibo ló ń débẹ̀?
Ta ni ìyá wa? Ta ni bàbá wa?
Mama tí. Ìjọba mi bí ta ló fún lóúnjẹ.
Mama tí lọ́rọ̀ wa gan.
Wo jọ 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 jọ. Ta ló lead? Ta ló lead?
Mo ti fẹ́ lù pa látàrọ̀.
Sún. Òkú mọ̀ kan ṣe náà ẹ sùn. Kó gbọ́kùnrin náà rádaràda wà máa bá ká. Máa lu tiẹ̀ ta ní ìsìn wá ní ọ̀yà ẹ̀sìn ló bá pè.
Dey play my
Aláyé wọn fẹ́ ló ta six máa fi jáde. Ìyá ló máa padà jẹ.
Ọmọ ojú owó ìwà ìlàsàn àwọn ilé ọ̀hún
Wàláì, wọ́n wà kì í gan.
Hello, babe.
It's fine. Hi.
You're welcome.
Wow.
Oh. You like what you see?
Nǹkan tí mo rí, ṣé o gbà tí mo rí ẹ?
Mo rí. Wá wá wá, má wo ọmọ ẹ̀lẹ́ yìí jù, má wo jù, bá market ilé ìṣó ti yẹ. Full option lílé máa gbádùn ọmọ ẹ̀lẹ́ yìí, ó tóbi gan, full option ní ẹja ńlá tó ti yẹ. Èmi tí wọlé lọ nìyẹn.
Má ṣe eré inú ìbàjẹ́ ọmọ. Wọn fi náà kún síbẹ̀ o. Wow. Tó lè turn around. Just turn around. Wow. Èmi ni iṣẹ́ rẹ̀, a máa yí ẹbí iṣẹ́ rẹ̀. Ìbá wa lọ.
Sakuma, Sakuma, eh. Sakuma.
Ẹ lọ fún àwọn ajá yẹn ló ń jẹjọ́.
Lọ́kọ̀mọ̀kọ́mọ̀ rò wá o. Ọ̀rọ̀ ń bẹnu ìpẹ̀jọ́.
My great leader, sir.
MSP on the mix, baby.
Ah, yes, sir. Ọyẹ èmi náà mọ̀, mo mọ̀. Yeah. By this time lọ́la, ẹ máa rọ́wọ́ mi. Trust me now. Eh? Okay, sir. Yeah.
Agbára jàgbára lọ́rẹ́ mi o.
Okay.
Tí n bá sọ pé Sakuma, àlàyé sọ pé the great, great Sakuma o.
Kí ló ń ṣe léyìí tí ó gbé kọ́?
Bẹ́ẹ̀ni ọmọ bá ní fọba ṣeré, mùsùlùmọ́ bá níwọ̀n ẹgbẹ́ fàmùjìnà sọ́ba níwọ̀n ẹgbẹ́jẹ́. Ẹgbẹ́jẹ́ ẹgbẹ́jọ́ o. À ń bẹnu ayé, ibi ó bá rí lórí dé.
Oh. Yẹn send test jọ. Ṣáà ló ń wò rí test, wọ́n ló ń wò rí miss call.
Sakuma. Sakuma. Ọ̀rọ̀ lọ́kọ̀mọ̀kọ́mọ̀ rò wá o. Ọ̀rọ̀ ń bẹnu ìpẹ̀jọ́.
MSP on the mix, baby.
Pẹ̀lú gbogbo ọ̀rọ̀ tí mò ń bá Ṣọlá sọ, ẹlẹ́dàá mi á máa ṣàánú mi. So Ṣọlá ò fẹ́ yí padà rárá. Ìwọ náà ni màá bá sọ̀rọ̀ ọkọ mi, ẹ̀bẹ̀ náà ni màá máa bẹ̀ ẹ́. Ṣàṣe sùúrù. Ó máa change tí mo mọ̀. Ó máa change. Mo ó tiẹ̀ yára ni, èmi gan ni mo fẹ́ pè ẹ́. Ìwọ ọkọ mi, gbogbo nǹkan ti họ́jù Nàìjíríà sí yìí o. Tí o bá ní ₦10,000 lọ́wọ́, kò rajú mineral lọ o. So owó tó ń send sí ọmọ ẹ kò ká nǹkan kan mọ́ rárá. Èyí tó send sí wa ní last time, wò, oúnjẹ lásán la fi rà sílé. Ṣé o wá fẹ́ gbọ́? School fees ẹ̀ tá a sọ kù, class teacher ẹ̀ ti pè mí, ẹ̀bẹ̀ ni mo bẹ̀rẹ̀ sí ní ibẹ̀. So a ní ìdí bíi 200,000 sí yìí o. Tá a máa ra àwọn nǹkan pẹ́pẹ́pẹ́ tó kù tá a máa rà sílé, tá a dẹ̀ máa balance school fees. Next month. Ah, next month lóhùn lóhùn, next month ti pẹ́ jù. Ẹ̀ ṣó nígbà tí bá lọ gbé bàbára fún ọmọ ẹ ká tó lè balance school fees? Wọ́wọ́wọ́wọ́wọ́, ọ̀rọ̀ yóò wá jìn o, kò lọ jìn rárá. Àìdá kò wá mú ọmọ ẹ, kò mú sákàtà ẹ lọ́wọ́ àtìyàwó ẹ. Ah, kí ló dé? Ṣé mi ò try tó ni? Gbogbogbò bá má bẹ́ẹ̀ mi ìfẹ́ mi ẹ ẹ ẹ. Ah, kí ló dé? Ah, èmi ò fẹ́ gbọ́wọ́ yìí o. Ẹ bá rí pé òun ò gbè yẹn, kúkú máa bọ̀ ní kájọ máa kópa. Ah, ká bá ń torí ẹ máa bára yín pò lọ́hùn wá mọ́ ọmọ ẹni mo sọ yẹn. Ah, ah.
Ẹ wo mọ́tò bọ̀gìnì. Àwọn ọkọ̀ tó fi ń tọrọ ọkọ lélẹ̀. Téèyàn bá ń tọrọ ọkọ, kéèyàn máa là á o. Àmọ́ àwọn ilé ọkùnrin tó fi ń tọrọ ọkùnrin ni. Ẹ wo mọ́tò tó rà fún ìyàwó ẹ̀, mọ́tò bọ̀gìnì as birthday present. Àmọ́ kí làwa gẹ́ẹ̀tì? Ọkọ̀ pa o, ní tó mọ̀ ṣe náà nìyẹn. Kó tẹ fóònù, kó ṣàǹkan ságbárí. Iṣẹ́ táwọn ẹgbẹ́ yín ń ṣá.
Tán fi ń ra ọkọ̀ síyàwó wọn dì, tán fi ń send ìyàwó wọn lọ sí vacation, nice nice vacation. Àfi kí wọ́n jókòó kó máa tẹ fóònù, kó lóun ṣáṣẹ́, kó máa tẹ laptop, kó máa ṣàkóso ẹgbẹ́ ẹ nìyẹn. Awíwí olóòní gbọ́, asọ̀sọ̀ ò ní gbà, follow no road, tẹ̀ láwọn tó mọ̀nà. Àwọn ẹgbẹ́ ẹ nìyẹn, iṣẹ́ tó ń ṣá iná náà ń ṣá. Máa wo ọkọ̀ tó rà, ah, bí lady yẹn ṣe ń blush àwọn mọ́tò yẹn. Ah, bọ̀bọ̀ yẹn, tí bọ̀bọ̀ yẹn bá toast mi, Ọlọ́run, straight up, mi ní rò pé méjì má gbà fún ni right away. Ṣíọ.
What about owó ẹ lọ? Àwọn ọgbọ́n ló sùn kalẹ̀. Ọtí ni mò ń mú lóòótọ́. Kí ni ìrònú tó wà lórí mi gangan? Tóbìnrin bá ti nífẹ̀ẹ́, tó ti dé level pé ó ń jú yẹ pé ayé ò sunwọ̀n. Then you have to work towards your life. Ah! Ah! Ẹ káàsán. Ẹ káàsán. Ah, mo wà pa. Ibẹ̀ mo wà látẹ̀kọ́ tí mò ń dọ́gbọ́n ṣọ yín kìtà láti jáde láì kí n kọ sáré wá bá yín ní gbì.
Kí ló sọ?
Ẹ lórí ọ̀rọ̀ tèmi àti ìjọ sọ̀dà last time náà ni pé bàbá, ẹ ṣàánú mi.
Normal thing tá à ń ṣe 9 to 5 yìí náà.
Kò normal, bàbá, láàrin èmi àti ìyàwó pé kò normal. Ṣé ẹ rí kémi náà bọ̀ ṣe ń pẹja bẹ́yìn àtàwọn homies yẹn bẹ́ẹ̀ ṣe máa ń ṣe ẹ̀ mọ́ wọn pé àwọn èèyàn rèé. Ṣé mo sọ fún yín pé mo lọ́mọ lẹ́kọ̀ọ́?
Yeah, you should, yeah.
Ah, bùkátà mi nìyẹn. Ẹ sùn ìyàwó mi náà, mo náà wá kó gbogbo wàhálà, everything kó lé mi lórí ẹ̀mọ́ kọkùnrin tí ó bá ti lówó, ọkùnrin asán ni. Ah, obìnrin máa fi pa á. Wọ́n á pé ẹ̀ irú ẹ̀yin báyìí ní sìn ìtọ́ pé ọ̀rọ̀ wa ó yẹra wa. Wọ́n á rí I want to bam bam.
You sure?
Ah, I want to chill with the big boys.
Really? Hold on, hold on.
Ẹ ṣàánú mi.
You know, this is my card. I have an appointment now.
Oh.
8. Try to call me.
Yes.
8 p.m. sharp.
Ah, máa pè yín.
You want to chill with the big boy?
Baba, I want to bam bam.
All right. So we'll see now.
Okay, Baba. Ẹ ṣé gan, ẹ ṣé gan ni, ẹ ṣé. Ah, ah. Bàbá o.
Have a nice day. Great Sakuma.
Great.
Great Sakuma.
Great.
Great Sakuma.
Great.
Ibi awilade yìí, ẹ máa gba òrùka yín. Nǹkan tẹ́ bá rí nínú omi yẹn ní ẹran yín. Tẹ́wọ̀ ẹ̀.
Nǹkan ọmọkùnrin mi wọn tí ó jù báyìí náà lọ́jọ́.
Ọkùnrin làdá. Ẹni tó di múnà ọkùnrin ni.
Ah! Olórí, bàbá mi lélẹ́yìí tuntun náà mo ti sáré káàkiri bàbá olórí kò rí bẹ́ẹ̀.
No going back. No going back.
Olórí àtúntò tí wọn náà mo fi ń sọ́fà yìí.
No going back.
Olórí. Bàbá, bàbá má bínú wa, ilé ayé ò yí sí o.
Tẹ́wọ̀ ẹ̀.
Ẹ ṣe rí ẹ, Ó ṣọ̀ fún mi pé àtàpàkò mi náà àwọn ayé máa béèrè because yeah. Ah, ọmọ mi, ẹ wọ ṣe ní tàjọba dé yìí, ẹ jẹ́ ká fi full stop sí. Ọmọ mi, my precious gift, irọ́, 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 ẹ wọ èmi ò fọmọ mi ṣeré o. Irọ́, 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 kò lè work, kò lè work. Ẹ work on me now. Ẹ gba level lọ́wọ́ nkú yìí. Ẹ irú èmi nísìnyí, mo rò bí àtàpàkò mi lẹ́ máa béèrè ní ìtẹ̀lá. Ní kí a bá wọ ẹ kí lè sọ.
Tí o ò bá tètè ṣe nísìn, ọmọ á kú, ìyàwó á kú, bàbá Ìwọ fún alára ọ wà já wèrè.
lórí kí. Ooo, bẹ́ẹ̀ Mr. Sanmi, ẹ sọ fún pé bóyá máa rí lílé yìí o.
Ó kù ìṣẹ́jú kan.
Ooo.
Ní kíá.
Ẹ dẹ̀ mọ ọmọ yìí, Mr. Sanmi, ẹ mọ ọmọ yìí ẹ. Ẹ kò gba tébù ni náà, kò yí sí ọmọ la pé náà.
Ní kíá.
Ní kíá, ní kíá. Ọlọ́run, my brain, ọmọ mi.
Yá, ọkùnrin dáadáa.
Àgbà yìí. Ẹ ti di ọkùnrin nìyẹn. Ẹ fún wọn ní àtùkà wọn.
Òróró kan pa ọ́. Mr. Sanmi. Owó dé, ọmọ lọ.
Ẹ ti di ọmọkùnrin nìyẹn. Ìkìlọ̀ pàtàkì. Ìkìlọ̀ pàtàkì. Àtùpà yín yẹn ní okùn ẹ̀mí. Ìjọ́ tí iná yẹn bá kú, ẹ kú tẹ̀lé. Ìjọ́ tí iná yẹn bá kú, ẹ kú. Great Sakuma.
Great.
Great Sakuma. Great. Of the Great Sakuma.
Great.
Bọ́lá! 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 Ẹ gbà mí! Bọ́lá! Bọ́lá! Yé! Bọ́lá! Bọ́lá! Làjú! Bọ́lá! Ah! Aládùúgbò! Yé! Yé! Aládùúgbò, ta ló wà ládùúgbò? Yé! Bọ́lá! Gọ́! Làjú! Yé! Bọ́lá! Bọ́lá!
Sakuma.
Sakuma.
Bọ́lá o, ah, ó mà ṣe o, ọmọ gidi lọmọ Bọ́lá yẹn o. Ah! Ìbànújẹ́ mà ní kí ọmọ kó tó bí òbí rẹ̀ kú.
Àníkà pẹ̀tù sí ìyá wa nínú òun tó wù nǹkan mí lẹ̀. Ṣé bí wọ́n ṣe máa ń túyàn nínú nìyẹn ni? Kí ló dé? Mo yá wa, ẹ pẹ̀lẹ́, ẹ kú àmúmọ́ra, ṣẹ gbọ́, ẹ pẹ̀lẹ́, Ọlọ́run ní jẹ́ ká ríru eléyìí mọ́ o.
Ẹ pẹ̀lẹ́, ẹ pẹ̀lẹ́, Ọlọ́ọ̀tún yín nú, àmọ́ ẹ dúró, ṣé ti pò bí ọmọ yìí ná? Ẹ ti sọ fún nǹkan tó ṣẹlẹ̀ sọmọ.
Kí ni kí n wí? Kí ni kí n sọ? Ah, inú wọn ni kí n fi wí láyé mi. Kí ni kí n lọ ṣe? Ẹ ṣé mo ti pè? Ṣé mo ti sọ fún? Pé kí ni lọ?
Ó ṣòro sọ, ó ṣòro sọ.
Ó ṣòro sọ, ó ṣòro wí.
Ah, this is beautiful. My fit here. Add to cart. Ah, ilé màmá match party tí mo ní ní June ni. Ní àdẹ̀sí cat. Ní tí màmá ń pè mí. Hello, màmí. Ẹ ra mà, ṣàlàáfíà lẹ wà?
Yes, ma. Ah, ẹ ti ń pè é kò gbé kọ́ọ̀kì. Ó wà ní living room, èmi wà nù yàrá. Ṣé kò sí voice yín eré bákan, ṣé wà okay? Ah, okay. Ẹ ó dàn jẹ́ ìgbé fún. Babe! Ẹ ó dàn mami. Babe!
Yeah.
Mọ̀mísí náà wọ́n ti ń pè é pé ò gbé kọ̀. Màmí ẹ ó dàn ó ti wà níbà, ẹ ó dàn fún.
Wọ́n ń pè mí.
Yeah, náà ń pè é pé ò gbé kọ̀.
Ló ṣẹlẹ̀. Hello ma.
Kí ló ṣẹlẹ̀?
Mr. TJ! Ah! Eléyìí pọ̀ o. Lexus lélẹ́yìí, bàbá. Bàbá o. Ah! Ọlọ́run tóbi o. Ẹ pẹ̀lẹ́ sà.
Oríyọmí.
Bàbá, ó tó jọ́ mẹ́ta.
Kí ló dé, kí ló ṣẹlẹ̀?
Ah, bàbá, long story ni sà.
What happened?
Ẹ mọ̀, tí ọba ti sáré ju kádàrá lọ, nǹkan tọ́wọ́ Yorùbá tó ní ọba fi gọ̀gọ̀ fà á. Wọ́n tó ṣẹlẹ̀ ní ẹ̀sà o. A máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run máa ní nǹkan tó máa lẹ̀ wọ́n lọ ni. Ah, ó lẹ̀ wọ́n lọ.
Ẹ̀wọ̀n? You were jailed?
Yes sir, kò sọ̀rọ̀ 3 years. Ẹ̀dẹ̀ mọ̀ ṣe rí ẹ̀dẹ̀ mọ̀gá wa, wọn tètè dárí jiyàn. Ọpẹ́lọpẹ́ ẹ̀bẹ̀ lọ́tún lọ́sì lórí iṣẹ́ pẹ́rẹ́ báyẹn. Ah, bá lè jù bẹ́ẹ̀ lọ o. Tí bá ní kí tẹnu bọ̀ nǹkan tó ṣẹlẹ̀, a lè sọ tán, a lè sọ. Máa dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Àti àwọn tí lọ tọmọ lọ sí lórí. Sá obìnrin bálàdọ́ ò ṣe. Àwọn nítorí wọn náà dẹ̀ mo yé fa gbọ̀ngàn, mo fi gbọ̀ngàn fa kan tí ó yẹ kí n ṣe. Ilé kejì ẹ̀bọ ẹnu mi lásán ni kí n má para mi.
Ah, Oríyọmí. Wow.
Ah, àbí ọmọkùnrin.
Ok. Ẹ bá mi manage ilé.
Sá, pẹ̀lú gbogbo wa tí mo bù sí.
Ah, no, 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 ìyẹn máa ti kọjá, ìyẹn ti lọ.
Ẹ ṣe kọ sá.
Mi ò máa ń ronú bẹ́ẹ̀.
Ẹ ṣe bí ibi tẹ́ gbé tẹ́lẹ̀ náà, ẹ tiẹ̀ lè gbé bẹ́ẹ̀ mọ́.
No, mi ò gbé bẹ́ẹ̀ mọ́, mo ti kọ́lé ara mi o.
Ah! A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run. Ẹ ṣé nọ́mbà tẹ́ lò ẹ náà lẹ́ lò?
No, mi ló mọ̀.
Ok, ṣé ẹ lè fún mi ní nọ́mbà yẹn? Dóò máa kọ́ sí pépà náà ni ìgbẹ́ máa gba bárò máa.
It's uncalled for, kí lára fi ṣe?
Ẹ sà, mò ń wò pé màá ní ìdàtí rí kákan sọ̀rọ̀.
No, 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 kò necessary. Kò necessary. I'm a very busy person and I hardly pick calls. Mi ò ń gbé call.
Ẹ lè ju ibi tẹ́ ń gbé fún mi.
No, no, kò need.
Kákan ẹ ṣe
No, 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 kò need, kò need.
Ẹ ṣe bínú sà.
Kò need, mi ò bínú. Ah, mi ò bínú o. Bínú kàtí bá ń bínú mi ò ní dúró. Mi ò bínú, mo kàn wí pé why do you need to see me? Okay o, ẹ̀yà ṣẹ́kẹ̀dẹ̀ bá mi kí family. All right o.
Ah! Ẹ wo nǹkan tó sọ fún mi. Nǹkan tó yàn tó, òun fi gọ̀gọ̀ òun fèrè. Ìwà rere lẹ̀ṣọ́ èèyàn. Ó tọ́ ni. Tágbó wà rere mò ń wù ní ṣé máa bára mi ibi tí mo wà. Àwọn tí torí ẹ̀ wù dà. Ìyàwó àtọmọ ti fi mí lẹ́wọ̀n ti lọ. Ẹ wo, àdúpẹ́. Eléyìí náà ṣe kàmí fọ́sẹ̀ kan. Ẹ wo, n tiẹ̀ lọ, ẹ wo.
Àlàbọ̀rùn san mí, wọ́n máa fẹ́ dẹ́wù mọ́ mi lọ́rùn. Gbogbo bí a ṣe ń sà láàgbúrò jíjẹ bá kàn án kí nǹkan ṣẹlẹ̀ sọmọ yìí. N tó dáa tó dáa la tún gbọ́ nípa ẹ̀. Nígbà tí ó ṣe pé mo jẹ̀bi ẹ̀, síbẹ̀ tọ́ mi ni mò ń jà fún. Àwọn kan ló wà lẹ́yìn ẹ̀ tó ń kí ẹ láyà. Àmọ́ pé di bàbá lọ́mọ bá kinní kan.
Kàkà kíkún mi má jẹ sèse, á fi ṣàwádànù ni. Ìwọ kẹ̀. Ta ni gbìyàn fún ẹ tó ní tọ́bi òṣòro? Kí n mọ̀nà tó fẹ́ gbé gbà, tápá mi ò ní ká ẹ. Bó o jáwé 20, bó o wọ egbò 30, ọ̀ọ̀ọ̀. Ṣé ìwọ mọ orúkọ ẹni kọ́ jẹ́wé ni? Ta ló kọ́ kegbò? Ta ló kọ́ kójọ tó sá lóògùn? Ó lè mọ níbẹ̀. Tó bá fi wá mọ ẹ tó lè mọ yẹn, àṣàṣì tèmi náà ló máa mú ẹgbẹ́ yín. Bẹ́ẹ̀ ni mo sọ. Right mi ni mò ń jà fún náà. Yes. Yeah. Ìbọn ó tó rẹ wèrè ìyá rẹ rè ìwọ. Mò ń bọ̀, mi ò tíì dé. Abẹ́ náà tán bí owó ni. Wàá rí i pé mo bẹ́ ẹ kanlẹ̀. Tí n bá yin eléyìí tó ní kò bá ẹ, tí mo yin tọ̀hún tó ní kò bá ẹ, ẹ máa jẹ́ kó mọ̀ pé tí bàbá fi jọmọ lọ́sì wà ń bẹ̀. Aago mi ló máa dé di ẹgbẹ̀yìn. Ìsìn tó fẹ́ ṣe, ọwọ́ mi á tó ẹ. Sàn mí. Ó gbọ́ ọmọ orí odó mi, wàá pọ̀ lórí ìtajọ wa yìí. Sàn mí. Dà dà, ò ń sún ọjọ́ ẹ̀sìn ẹ̀, ọjọ́ ẹlẹ́yà ẹ̀, ò ń sún síwájú ni. Ọ̀ọ̀, ìjọ kan ló máa pé. Bẹ́ẹ̀ ni, ìjọ kan ló máa pé. Ìfá ẹ̀tẹ́ àtàbùkù ẹ̀, ìjọ kan ló máa dáa fún ẹ tó máa pé. Mi ò níbi tí mò ń lọ débi pé màá ní mò ń lọ, mò ń bọ̀. Ìwọ. Ok. Ẹ̀yà ara wa yẹn.
Say you wanna chill with the big boys, say you wanna go bar, wanna go for the bar. Kó má lọ di pa koropa. But the jungle dey where
Sọ pé ó fẹ́ rí mi náà, kí ló ṣẹlẹ̀?
Pàdé mi, mo ẹ máa ti olórí ríra ní ìjẹta, wọ́n ní àsìkò tó fún mi láti san ẹ̀jẹ̀. Ìyàwó ìṣá sàkómà tí kò ní ẹ̀jẹ̀ lọ́wọ́ mi, ó lè ti sún mi, mi mọ́ bí ti lè rí ọmọ tí màá lò. Tí ó tó fún mi láti ṣe ẹ̀jẹ̀ láti san ẹ̀jẹ̀ yẹn.
Àwọn ìyá mi já rẹ̀ o ní option. O ní 100% option tó ní nǹkan tó lè lò tó wà nílẹ̀ tó dẹ̀ sú ọ̀fun tó dẹ̀ wà lọ́wọ́ ẹ̀ tó ní.
Ta ni ọ̀rẹ́ mi, ta ni tó jẹ́ mọ́ ọ́?
Kí ló ṣe é tó ń ṣe báyìí náà? Kí ló ṣe é tó ń ṣe báyìí náà? Ọmọ ẹ̀lẹ́ tó pàdé lórí Facebook, ọmọ ẹ̀lẹ́ tó wà lórí Facebook tẹ́ pàdé
Báyìí ni mo sọ fún ẹ pé ọmọ ẹ̀, mo like ọmọ ẹ̀ náà, fẹ́ fẹ́ ọmọ ẹ̀ gidi, fẹ́ fẹ́ ọmọ ẹ̀ sínú ilé ni. Mo like ọmọ ẹ̀, fẹ́ fẹ́ ọmọ ẹ̀ sínú ilé ni. Mo ti náwó sí ọmọ ẹ̀ gan, mo ti náwó fún gan, mo ti ra Benz fún ọmọ ẹ̀ gidi gan.
Ṣe ẹ̀mí ẹ ló wà very important sí ẹ, àbọ̀ ọmọ ẹ ló wà very important sí ẹ? Àfà jẹ́ kí n gbé ẹ débẹ̀. Bẹ́ǹsì tó rà fún ọmọ yẹn ń bolo tí lówó tó fi ra bẹ́ǹsì fún.
Kò ṣe àṣàkómọ àná ni.
So tó bàbá lè lò ó sìn, kí ló fún ẹ lásán láti pò lè rọmọ mi tó máa wà ókè jù ẹ lọ, tó máa tẹ́wó gidi? Ọ̀gbẹ́ni ọjọ́ já rẹ, èmi já rẹ tán nìyẹn o. Ọ̀sán àwọn ọmọ tó lè lo hundred percent.
Tó possible ṣá láti lọ mọ ọmọ ẹ̀, mo like ọmọ ẹ̀ gan ni.
Dey play. Dey play, my fans. Dey play.
Everything sún mi o, mi mọ̀ kí tó mo lè ṣe sọ̀rọ̀ yìí, má tà ti sún mi gan.
Àwọn tó máa lò nìyẹn, mo fún ẹ ní assurance ajé ọwọ́ die.
Ọ̀rẹ́, mo ṣe máa ro ó ní o, mi ò lè blọ̀ bẹ́ẹ̀ láti lọ mọ ẹ̀, mo ṣe máa ro ó ní o. Àtàárọ̀ mo kàn smoke ní gbórí mi ti fẹ́ kápòtù. Látìgbà tí olórí ti bẹ̀rẹ̀ báyìí, ìwé kan sún mi ni, kò yé mi rárá tó mi mo fẹ́ ṣe rárá tó. Bàtí mi kàn rò mo kò pé bá tẹ̀ wọ club máa tẹ̀ rí ọmọ kan tí màá gbé nínú club.
Mọ́mí, mo ní kí wá dágbére fún yín pé mo ti lọ síbi tí mo gbọ́dọ̀ ọ̀bà.
Ẹ máa bọ̀ náà, gbọ́dọ̀ lọ.
Mo sọ fún yín pé mo fẹ́ lọ kí ọ̀rẹ́ mi ni.
Ọ̀rẹ́ ẹ wo?
Ọ̀rẹ́ mi, ẹ mọ ọ̀rẹ́ mi náà, Títí.
Ẹ mo gbé. Kí ló wọ̀ ẹ́? Máa bọ̀ náà, máa bọ̀ náà. Dàgbé mi ò rí ẹ dáadáa. Kí ló wọ̀ ẹ́?
Skirt.
Skirt àbí pátá?
This is skippy skirt, mom.
Ìgbà wo lábẹ́rẹ̀?
Mo nǹkan tó wọ̀n sí.
Súnmọ́ bí náà, súnmọ́ bí, súnmọ́ bí. Òun sá ni.
Mi ì sá mọ́ mi.
Kí ló wọ̀ yìí?
Skippy skirt.
Ìgbà wo lábẹ́rẹ̀ nítorí Ọlọ́run ọmọ yìí?
Mummy, nǹkan tó wọ̀n sí ni.
Kò tó ń wọ̀ làkísà yìí.
Mo kì í ṣàkísà.
Ah, torí Ọlọ́run ṣàánú mi ìwọ ọmọ yìí. Ṣàánú mi.
Mummy, kò sí nǹkan kankan tó wọ̀n sí ni, ẹ yẹ kí n tètè lọ kí n lè tètè dé, ṣé ti gbọ́.
Má pẹ́.
Àwọn tó dé sí.
Má pẹ́ o.
Mo ti gbọ́ iṣẹ́ mà. Thank you, mommy.
Okay. Love you, eh?
Love you too.
Ọmọ tá a bí sílùú ikú fẹ́ máa yàwọ́ kọ́wọ́. Àwọn Ọlọ́run tiẹ̀ ní jẹ́nu láì ṣe àwọn ọmọ tó wá láti Nàìjíríà. Mo trust ọmọ tí mo bí. Kò lè ṣorú ẹ̀. I trust my baby.
Hello.
Oh babe, báwo ni? Hey, ètò àwọn ilé ní. Mo tẹ̀sán fún òun bọ̀ ara tọ̀.
Ní ṣe surprise.
Mo wá ò bá máa gbéyàn mí sínú ilé àbí. Ó yá ọmọ, ó yá tẹ̀ tọ́ mi tiẹ̀ rí. Ó yá nà kò sí wàhálà o. Kò fún minute, 1 minute kí ọba rẹ̀ mi sọ̀rọ̀ mo bọ̀. Okay? Mo ń bọ̀ o. Ókè náà ara mi tẹ́ gbọ́ ẹ̀ kó ṣe kí ni kó ready, mo ń bọ̀. Ọ̀rọ̀ ìnáwó méjì. They like ọmọ mi, they fẹ́ sílé yìí. Kò sí option. Ó ti lọ náà nìyẹn, a máa lọ bẹ́ẹ̀ ni.
Ìbẹ́ni ọmọ bá ní fọ bá ṣeré, mùsùlùmọ́ bá níwọ̀n ẹgbẹ́fà, mòjìnà sọ́ba níwọ̀n ẹgbẹ́jẹ́. Ẹgbẹ́jẹ́ ẹgbẹ́jọ́ o. Ìwà ń bẹ nú ayé, ibi ó bá rí lórí dé. Ìwà ń bẹ nú ayé o, ibi ó bá rí lórí dé. Say you wanna chill with the big boys, say you wanna go bar. You wanna go for the pass, kó má lọ di pákórópá. But the jungle dey where all men dey humble. Ọmọ sacrifice dey ọmọ ayé. Ọbẹ̀ gbóná fẹ́ sùúrù o. Ìkánjú kò dá nǹkan rárá. Wá ti sọ́wọ́ di kọ̀pá-kọ̀pá o. Tẹ́tí gbọ́ o. Tẹ́tí gbọ́, tẹ́tí gbọ́. Sàkúmá iṣẹ́.
Babe, I'm coming. Babe, mo tètè bọ́ṣọ ara tọ̀. Tí bọ́ṣọ ara tọ̀ kí ló dé?
Ó tí bọ́ṣọ.
Ṣe dúró dè mí ni?
Mo dúró díẹ̀.
Tí mo kó àti bọ́ṣọ.
Ṣe máa bọ́ṣọ? Ọ tí mo ní kó ra fún mi, ṣe ti ra fún mi?
Máa rà fún ẹ náà, bẹ́ẹ̀ di títí ó nà.
Bẹ́ẹ̀ dè mí ń bọ̀ lọ́nà sóò.
Má worry, máa surprise ọmọ mi náà pé wọ́n ẹ̀ wà ńlẹ̀. Ó wà ńlẹ̀.
Ẹ mo mọ̀ pé ó wà ńlẹ̀ but
Má worry, máa surprise ẹ. Ó máa shock ẹ. Don't worry. Hmm? Yeah, now, smile now. Bá mi rẹ́rìn now.
Ó ti rẹ́rìn náà.
Súnmọ́ mi jọ, kí ló dé? Ah, ah, ṣé o kò mọ gbé èèyàn sí báyìí tó ń bọ̀ tó ń sọ fún mi rárá tọ́?
Mo ní surprise náà. Ní surprise bàbá surprise.
Yeah, now, ìjà wà ńlẹ̀.
Ó sì wàhálà.
Oh, lálẹ́ yìí, àsálámọ̀, sáré ṣàlùwàlà kọ́ dáhùn. Ètò bá dùn ẹ̀ kó kọ́ra mọ́. Òrẹ́bì! Alẹ́ yìí alẹ́. Ẹ́
Ah, ó rẹ̀ mí.
Ó rẹ̀.
Iṣẹ́ tí mo ṣe lé ní ti pọ̀ jù. Right now, all I need is a good massage.
Oh, baby! That is what you are going to get tonight. Babe, a real massage. With a touch of happy ending.
No, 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 babe, no, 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 no. Happy ending, no.
Eh?
No, no.
Eh?
I'm not in for that tonight, babe. I'm done.
Má bọ̀lá jẹ́. Baby, má bọ̀lá jẹ́. Oh, baby, happy ending yẹn gbogbo lọ́wọ́ important.
Baby, stop.
Ah, yeah.
Happy ending, massage.
Ah, yeah, no, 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 no. Sori yẹn. Ah, baby, happy ending yẹn lálẹ́ yìí ó wà essential.
Ó ní enjoy ẹ̀ o. Ó rẹ̀ mí.
Baby.
Ó ní enjoy ẹ̀, mo ń sọ fún ẹ o.
Babe, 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 babe. Ṣọ́ra àwọn ò ní enjoy ẹ̀ yẹn, ìyẹn máa ń dùn jù. Ìwọ ọmọ nǹkan tí wọ́n.
Ó rẹ̀ mí.
Babe, babe, tí bá ti massage ẹ̀ tán, ìwọ kò sílé ọba lẹ̀. Sùn lọ. You dey feel am? You dey feel am? You dey feel am? You dey feel am? Baby, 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 ṣé o ti ń fìlẹ̀? Ah, irọ́ má ṣe ọ̀ kò tí tẹ̀lé. Ah, ó kù díẹ̀. Ah, oh.
Inú kí ló jẹ? Ẹ́ kí ni? Kí ni? Kí ni? Yé, mo kú o, mo kú ẹ̀jẹ̀, mo kú o, mo kú ẹ̀jẹ̀. Ambulance, ambulance, kí ló jẹ? Ibo ló ti ń bọ̀? Hello? Mo kú òkè lọ́mọ yìí jẹ. Ẹ́ ìfẹ́, ìfẹ́ o, kúlẹ̀ bí ẹ mọ̀. Ìfẹ́, ẹ́ tẹ̀mí bá mi. Ìfẹ́, yẹ, mo kú ọ, iná rẹ̀, ìfẹ́, ẹlẹ́dàá o, kí ni mo ṣe? Yẹ, ẹ̀sán dé, ẹ̀lọ́ ìfẹ́, ìfẹ́, ìṣe ọmọ mi. Mo kú ọ, yẹ, ìfẹ́ wò mí lọ, wò mí lọ. Ìfẹ́, iná jó mi. Ìfẹ́ wò mí, ìfẹ́ náà òde wò mí. Mom is calling you. Mom is calling. Ọmọ kan ṣoṣo. Mo kú ọ, mo kú ọ, ẹ̀san dé, ẹ̀san dé, ẹ̀san dé o, ẹ̀san dé o. Ah, ọmọ kan tí mo bí o, ọmọ kan tí mo bí o, iná o. Ìfẹ́, ìfẹ́, wò mí ná. Ah, ọ̀tọ̀, ó parí tẹ mo bá mi o. Ẹsẹ̀ ìṣèyí kò mí. Mo rọrùn, mo rọrùn, mo rọrùn, mo rọrùn, mo máa nà o.
Cheers, cheers,
Cheers, cheers, cheers.
Cheers, cheers. Oh.
Bàbá, I really dúpẹ́ lọ́wọ́ yín gan because wọ́n ní ẹni tá a ṣe lóore tí ó dúpẹ́ bí ọlọ́ṣà kó ni lẹ́rù lọ ni.
Bẹ́ẹ̀ni.
I really dúpẹ́ lọ́wọ́ yín bàbá, thank you very much.
Olórí.
Kó dédé kó parí ọpẹ́ títí ẹ̀, ó dà pé mo máa já ìkẹ́ lọ́wọ́ ẹ̀. Tó bá sọ pé mo lè live life mo live in Germany ìlú mi, màá ní irọ́. Ṣùgbọ́n mo lè fi gbogbo ara sọ̀rọ̀ pé kò síbi tí ẹgbẹ́ mi bá ti ń sọ̀rọ̀ tí mi ò lè gbá wọn gbogbo.
Bẹ́ẹ̀ni.
Àyà mi gbà. Ìgẹ̀ mi gbé.
Láì ṣiṣẹ́, láì ṣe ọkàn, owó dẹ̀ wà kan. Olórí ìbá yín bàbá.
Olórí, tọ́ba lẹ́ni tó yẹ kó dúpẹ́ jù èmi ni.
Ó yá.
Ẹni tó sọ pé kò lè pàgọ́. Ó wá sí pé òun kọ́lé. Mo ti plan tẹ́lẹ̀ pé mo lọ sí Nàìjíríà bí wájú ò bá ṣe lọ ẹ̀yìn á ṣe padà sí. Olórí. Mo dúpẹ́ gan-an. Mo dúpẹ́ lọ́wọ́ yìí o.
Ibà o, ibà o.
Mo dúpẹ́ o. Mo dúpẹ́ o.
Ẹ dúró, ẹ̀yin guys, ẹ dúró. Ọpẹ́ kọ́ ni tèmi.
Babe, ẹ jọ̀ọ́, ẹ jẹ́ kí sáré lọ bá wọn kọ́ ọmọ yẹn lójú kọ́fì tó gbóúnjẹ wọn wá.
Ẹ ṣé.
Ìyàwó wa.
Ẹ ṣé gan.
Ìyàwó wa.
Thank you very much.
Gbogbo ọpẹ́. Èmi kọ́ ló yẹ kẹ́ dúpẹ́ fún o. Zakuma, òrìṣà Zakuma ni o. Mo sọ fún yín, kò sẹ́ni tó máa bá òrìṣà Zakuma dàwọ̀ pọ̀ kó lose o. So Zakuma ni o. But one thing, ẹ mọ rules. Ẹ bá ṣe bó ṣe yẹ kẹ́ ṣe. Ẹ máa ṣe kí ni? Ẹ máa cash out.
Bó ṣe yẹ kó rí.
100.
Yeah.
Ẹ náà ti rí bó ṣe ń lọ.
Yeah, as e dey go.
Ẹ máa fẹ́ kó ẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ní o.
Olórí, ẹ jẹ́ wá ṣọ́ọ̀kì yín kan. Tẹ́ rántí ọmọ tẹ́ ẹ sọ pé kí tí ọmọ tí mo lò láìpẹ́ yìí. Owó ètò wa dọ́bù. Ọmọ ètò wa lájẹ́ lára. Ó tún wá kún dáadáa.
Ẹ bá fẹ́ kó máa lọ bẹ́ẹ̀, ẹ tẹ̀lé rules. Ẹ lè ṣe kí ni? Ẹ ṣe normal.
Yeah.
So, Great Zakuma.
Kò sí wàhálà bá.
Great.
Great Zakuma.
Great.
Great Zakuma.
Great.
Sakuma, Sakuma, eh. Sakuma. Sakuma. Ọ̀rọ̀ lọ́kọ̀mọ̀kọ́mọ̀ rò wá o. Ọ̀rọ̀ ń bẹnu ìpẹ̀jọ́.
MSP on the mix, baby.
Agbára jàgbára lọ wàwé. Agbára jàgbára lọ.
Ẹ káàbọ̀. Ẹ ẹ bàbá. Ibẹ̀ ìlú ládé yìí gbogbo ayé bàbá fẹ́ jẹ ní bàbá.
Very good. Ẹ ọmọ tí mo fẹ́ kó ṣe báyìí, ẹni tó bá ṣe dáadáa, ó yẹ kó náà lè jẹ dáadáa. Ìwọ náà wọlé kó mu bíà bí ò tiẹ̀ ju kó kán.
Bíà níbo lẹ fẹ́ mu bíà? Àwọn ọmọ mugun bíi
Bí àkẹ́.
Ilé fàájì ni mo pè fún ẹ.
Gbogbo fàájì náà lè máa ṣe bí ilé ọmọ ni mo gbé yín báyìí. Tẹ́ ẹ bá gbogbo ọmọ lè máa ṣe bí ìgbà figure eight tó ṣe wájú tó ṣe ẹ̀yìn tàbá tó dúró déédéé.
Ilé aṣẹ́wó.
Ẹ má la ọdẹ bàbá. Ẹ má pariwo.
Tó báwo ló ṣe rí star mi náà? Ṣé o ti mọ̀ mí tẹ́lẹ̀ ni?
Ọlọ́run ni, Ọlọ́run ló gbé wa pọ̀. Ìràwọ̀ pàdé, ìràwọ̀ pàdé ìràwọ̀ ni bàbá mi. Abólóye.
Ó ṣe ìsòwò ohun ojú òwe lónìí.
Ó ti bàbá, kò sí bẹ́ẹ̀ ṣe débẹ̀ tẹ́ ẹ bá. Ńlá ńlá wà, medium wà, bẹ́lẹ́jẹ́ wà, different sizes ni bàbá mi.
Ìlú wa, mo ṣẹ́wó wá bí ni o.
Bàbá mi, mo jẹ́ bàbá olóye ilẹ̀ tẹ́lọ́wọ́.
Ìwọ náà wà mú kan.
Èmi níṣẹ́, mo ṣe dúró wò ìlú ọba ní bàbá mi.
Èèyàn ni ẹ jẹ́ kí n rí ẹ.
Ẹ ṣe bàbá mi tó ní bàjẹ́.
Ìwọ náà gbà.
Bàbá olóye, ẹ ṣé bàbá mi, ẹ jẹ́ gbogbo ayé yín, àkó máa múra bàbá.
Ẹ jẹ́ kí n pákéjì ara mi wọlé. Ọ̀sán tí n bá mọ̀ pé rúbí wà nígbà tí mo ti dé látọ̀sán yẹn. Màá tí mo ti ń wá kiri, màá fi àkọ́ wọlé. Ìfẹ́ kan mọ̀ pé arúgbó ni mímì nínú glasses. Hello? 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 How are you?
Esther, who be that?
Eh?
No, we get customer.
Customer.
Customer. Ah, Baba.
Yes.
Good evening, sir.
Good evening.
Welcome, sir. Come inside, sir.
You better go.
Yeah, come inside, sir. Come and sit down, sir. Welcome, sir. You are highly welcome, sir. Ah, welcome, sir.
Yeah. It's tickling me.
Ah, Baba. No.
Hello, fellow customer.
No, na my husband be that.
Husband be this?
Yes, sir.
How are you, sir?
I'm fine.
Ah, welcome, sir.
Ẹ jàre.
Welcome, sir.
Yorùbá ni.
Yorùbá lèmi.
Ẹ pẹ̀lẹ́.
Ẹ káàbọ̀. Ẹ rà sir.
Ẹ pẹ̀lẹ́.
Ṣàlàáfíà ni.
Where dem dey?
Ah, they full. I go call them one after the other.
I no get time.
Esther!
I still go sleep for house, for my daughter house. Just to do am biri biri and go.
Okay, sir. You dey the right place. We go take good care of you. Morire.
Yes, Mama.
Tùmí nínú.
Hey, excuse me.
Tùmí nínú.
And wait, wait.
Kí ló ṣe lójú bàbá?
Please, I'm coming. I want to pick.
Okay, you want to select. Make I call another one.
Excuse me.
If you don't like
Wait, wait, madam. Morire. Morire.
Morire ke.
Ah, Baba, you no like am.
Morire.
Tùmí nínú.
Wait, madam, wait, wait.
Ṣé mọ́ra tẹ́lẹ̀
Make I call another fine one.
Morire ò rí mi.
Ṣé mọ́ra níta?
Morire ò rí mi.
Ẹ ti ṣe omi gbé lájẹ́ mi.
So, na aṣẹ́wó you come do here for Germany?
You no know. Wait me I call if you no like, I get many girls. Tùmí nínú.
Hey, wait, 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 wait. This is my late friend daughter.
No, Baba, the person Ah, Baba, no vex.
So, you are here for aṣẹ́wó? No, wait, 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 wait.
Baba, calm down.
Excuse me, my brother.
Ah, Baba, calm down.
I paid her school fees in Nigeria.
Okay, sir.
Suddenly, we can't find her again. So you are here in Germany doing aṣẹ́wó.
The person
Ẹ dúró, bàbá.
Mi ò mọ̀ yín, mi ò mọ̀
Tí mo sanwó school ẹ.
Ṣé ẹ ṣọ́ pé òun lẹ̀ wá?
No, not be
Moríire.
Ah, no, ilé
Ọmọ ìyá alágbo.
Not be she.
Moríire ọmọ ìyá alágbo.
Mi ò mọ̀ yín, mi ò mọ̀
Tí mo sanwó school ẹ. I paid her school fees more than five times.
Eh, no, na wrong person.
So, wait, wait, madam. Moríire.
Ẹ ṣọ́ pé òun ni bàbá.
Lónìí ló máa dọ́dọ̀ mi. Mo mú ẹ lọ sílé ọmọ mi.
Ẹ ṣọ́ pé òun náà ni bàbá.
I am taking you along with me now. So aṣẹ́wó, na aṣẹ́wó you dey do.
Baba, come down.
No, wait, so na aṣẹ́wó you dey do.
Baba, wait, Baba, calm down.
You, you.
Ẹ farabalẹ̀ bàbá. Ṣé ẹ mọ̀ rí?
God punish me.
You can say that again.
I said God punish me.
Ẹ jókòó bàbá, ẹ jókòó, ẹ jókòó.
You are beautiful.
Ẹ jókòó, ẹ jókòó, ẹ jókòó.
Ah, madam, You have so many beautiful people here.
Very, very beautiful. Yes, oh, Baba. Fine, fine girls everywhere.
You see, she look alike.
I know.
She's exactly like your daughter.
Eh, I know.
How are you?
This one na bad market o.
How are you? Hi. She's very beautiful.
Yes.
How much?
Baba, Na money o.
Yeah. I go pay.
All my girls na money.
I go pay.
Yeah.
I'm at your service.
Okay, sir.
Anything you want from me, I'm ready.
No problem, Baba.
Mo ready láti ṣe gbogbo tó bá fẹ́ kí ṣe. Èmi rèé o. Mo useless pa.
Kò sí wàhálà. No problem, sir. Make una go inside una room. So they go change your cloth, they go give you another cloth, they go give you room. You go change from this cloth wey you wear.
Ẹ máa bọ̀ ẹ máa bọ̀.
So make you for fit dey do the things wey we want.
Like you never
Ẹ ṣí fìlà orí yín, ẹ ṣí fìlà yín, bàbá. Ẹ ṣí fìlà orí yín.
So if you stand up now, you go go kitchen. Me and my husband be wan go out. We dey go party before you come inside. So things wey we keep when we wan take cook, you go.
Ẹ mú jẹ́sì.
E go.
Ẹ mọ bọ́n yẹn ṣe oúnjẹ.
Dáadáa.
Ẹ bá mi ṣe àsáró lọ́sàn-án yìí.
Okay, na wetin you wan eat be that? Okay. My husband no dey too like salt.
Okay.
I make Maggi no too Okay, sir.
Pẹ̀lẹ́ fọ́ rírò.
So, Baba, you go go make dem give you another cloth to wear because this one too big to take enter kitchen. Okay. Okay, Baba.
Make dem give am that inner room, make him dey stay.
Eh, no, you go dey stay there. That one no be problem. Baba, you Eh, they go show you everything wey you want.
Ẹ lọ bá wọn tó pín in bẹ̀rẹ̀. Eh? Ìjẹ́ ilé.
Ìjẹ́ ọyá.
And I just one don come. Yes.
Bàbá, ṣé toilet lẹ ń fọ̀ látàárọ̀ tẹ́ ẹ̀ ń ṣọwọ́ gíégíé báyìí? Ṣé mo pé ṣe máa fọwọ́ gbọ́ àwọn abọ́ tó wà kitchen tí kí màmá tí tó dé ṣá?
Ṣé bó náà ni mò ń fọ yìí? Ṣé bó ni mò ń fọ yìí?
Ṣé mo pé madam tí ò gbọdọ̀ rí pé toilet yìí lẹ ṣe wà tẹ́ ẹ̀ ń fọ̀ láti àárọ̀?
Má fọ, má fọ, má fọ, má fọ.
Okay.
Má fọ. Má fọ. Mo ní mò ń fọ yìí. Ṣé bó ni mò ń fọ yìí? Mo ní mò ń fọ yìí náà o.
Kí lè ṣe bíbá ẹ̀? Ṣé ẹ lọ lé?
Ilé bo? Lọlé, ilé bo wà yìí?
Àná lẹ dé, ó yẹ kí n ti máa lọ lé.
Kì í ṣe ń sọ̀rọ̀ bí ìgbà tó rí láàkáyè báyìí. Èmi tí mo wà bí láti 5 years. Ibi ni mo gbé, ibi ni mo gbé náà.
Ok, sir, ẹ kú iṣẹ́.
Ọjà dé. Sọmọ bá mi wò, sọmọ, sọmọ. Ọmọ dáadáa. I'm a cleaner. I remember when I was a cleaner. When the going was rough and tough, I remember when I was a cleaner. I never thought I would be somebody.
Esther! Ah, where this girl? Esther! Carry your body come here.
Ọmọ yìí ti dìde lè ju.
Wetin you dey do for inside room?
Bó ṣe ń
Wetin you dey do for inside house? You no dey see your mate dey look for customer everywhere. You dey inside house. Na so you wan take dey give me money? Come beat me, I dey talk, you stand.
Ó bó ṣe ń gbọ̀n.
No, come beat me na. Ah ah. Na so you wan take dey give me money?
Stop us here now.
Má bínú, má bínú jàre. No vex, no vex.
Na money we dey pay you.
Eh, no vex, no vex. No, no vex, no vex. Ati you see. You see your life. Na so all your things just be since you just come. One trouble to another. Eh?
But madam, make you relax now.
Abeg, abeg, abeg. When I dey talk to my guests, person no dey put mouth. Abeg. Biggie, who be this now? Why you dey put mouth for wetin no concern you? When I dey talk to my girls, nobody dey put mouth. Na between me and my girls.
Láì fẹ́ ṣe máa ń ṣe.
Ah ah.
Sórí nǹkan tó dálẹ̀ báyìí. Sórí nǹkan tó dálẹ̀ báyìí.
Your business.
We are the same Africans.
Get out! Get out! As you wan turn me to bad person for public. Na wa for all these girls o. You wan climb my. Ah, wetin be your own for inside?
Your girls no be your dog now.
See, Abeg.
Make you relax.
No, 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 no. When I dey talk to my girls, person no dey put mouth. The money wey I take bring her, she never pay anything. Every day she dey give me trouble.
But na the same, we are the same African. Wetin, wetin? Ah ah. Wetin? Stop dey shout and dey scream.
Africa no be the money. You no hear my English? The money wey I take
Wetin be money? Wetin be money?
Ah, you fit pay? You think say na small money?
Money, wey small money?
10,000 euro.
I want to say you talk about.
Mama T, owó yẹn kéré gan, Mama T. Jídé, ẹ mọ Jídé ni.
Jídé. You wan help am pay?
Ẹ̀yin ẹ máa ní sùúrù, ẹ̀yin tó yẹ pé.
Talk to me, make you leave am.
Mama T bó ṣe wà Ó gbé dání gan.
Pé kí ni?
Ó wà lẹ́, ó wà lẹ́ gan. Jídé, gbogbo Germany. Ó máa san owó yẹn, owó yẹn kéré sí ẹ̀.
Trust you. Eh, na 10,000 euro na I take bring am. 10,000.
So you don turn it bad money now, you come come down.
Eh, you know, your friend know me. Mama T.
But the other time now you dey scream, dey scream, dey shout.
I like money o. When e come to money, me and you na friend. Talk, talk.
But say, okay, wait. About the 10,000 euro, at least you go dey calm down.
If I cut your this thing, na the same blood we get. You know me.
I don hear you. The money na 10,000 euro. Wetin you talk?
Okay, wetin go happen now be say I'll give you 5,000. You understand?
Na, na, na.
Yes, and next week I'll balance you the rest.
5,000.
But on one condition. The condition is, no use that girl hustle again.
Mama T lawyer.
No, say wait, wait, I don't know you. Na truth is my friend, I told you.
No worry.
Say if I wait, this one no be matter of no worry, because if you pass this matter, if I hear say you got use that girl hustle, I will change am for you. I dey tell you, see, na my promise be that for you. I will change am for you.
No worry. The money kokoko 5,000.
Don't turn about money matter.
Jẹ́ kó máa mú lọ lálẹ́ gan, kó máa mú lọ. Ah.
Abeg, give me your account number.
Ah, my account number.
Don't dey this thing, don't dey scream about money wey no reach anything.
Yee. See the number.
Abeg, help me collect that for me, you I no even wan rush am. Abeg. Give am make she confirm am.
See, I don confirm am.
Confirm? Is it confirm?
Mo dẹ̀ sọ fún yín, Mama T. Mo sọ fún yín, Jídé ó gbé dání gan sẹ́.
You say name na wetin?
Jídé na him be name.
Welcome, welcome.
Jídé ń sìn.
Hi,
Jídé ń sìn.
Mr. Jide, how are you?
Keep your hand down, na man like you e be o.
You no dey
Kí ló dé tí ọkọ̀ yín gbọ̀ tó kàn ń gbọ̀ káàkiri tó kàn ń ṣe bí?
Ó ti jẹun yó.
Wait, Madam, madam,
No worry.
Ebi pa ẹ̀mí o.
I wan promise you one thing.
Eh.
If I hear say this girl, you suffer am again, or use am hustle again, wetin I go do for you, no like.
No, no, no go. I don keep am for you. No trespass. The balance, the balance. You see?
I say I go give you next week, na you put am for my pocket, I take give you money. Wetin now?
No, no, I understand. No vex. Ah, we no dey quarrel again. Which time next week?
Màmá tí ẹ̀yin náà ẹ máa ní sùúrù gan, mo ti sọ fún yín pé ó máa fún yín lówó yẹn.
Next week, next week no get date. When?
Ẹ máa ní
Next week, Monday, Tuesday.
See, at my convenience, I will give you next week. Next week is next week.
Dem say dem go pay you.
Mo gbọ́ pé kí ló ń ṣẹlẹ̀ pé gbogbo àwọn ọkùnrin tó bá ń wá bá ẹ̀mí pẹ̀lú láti ibẹ̀ láṣepọ̀ agbára wọn kì í le àbí wọn kí ló dé, kí ló fà á?
Òwe mi nínú lóòótọ́, gbogbo ọkùnrin tó bá ti wá síbí báyìí, ẹ mọ̀ tó bá ti wọlé, tó bá di pé kí a jọ ní nǹkan kan papọ̀, ara wọn ò kàn ní lè mọ́. Ọlọ́run ní kò mọ̀.
Òmí nẹ̀. Ọbẹ̀ mi àti ẹ ṣe wà together ní ara mi ń le náà.
Sọ pé Ọlọ́run.
Àṣé wàá máa parọ́ fún ẹ ni?
Má jẹ́ kára yín le o.
Ah ah. Torí mo ti san half nínú owó ẹ̀ already. Mo dẹ̀ ti ń plan pé kò bí i next week sì máa fún ní balance ẹ̀. Mo ti sọ fún pé kò gbúdọ̀ fi ẹ ṣiṣẹ́ aṣẹ́wó mọ́.
Ẹ sọ fún owó ta ni?
Owó tó fi gbé wá láti Áfíríkà náà, ó ní owó ta ni owó mi.
Ṣé màmá tí sọ fún yín pé àwọn làwọn gbé mi wá ni?
Yes, of course, nǹkan tó sọ fún mi nìyẹn náà.
Má dáhùn, àwọn kọ́ ló gbé mi wá. Uncle mi ló ṣe visa fún mi tí mo fi dé ìlú yìí. Ṣé rí?
Okay.
Eré ọjọ́ tí mo dé bí báyìí, nọ́mbà ẹni tí ó yẹ kí wọ́n bá ọ̀rẹ́ uncle mi, ṣàdédé ni nọ́mbà àǹtí yẹn ò lọ mọ́. So ibi tí mo ti ń rìn káàkiri ni mo ti pàdé woman tó jẹ́ ọ̀rẹ́ màmá tí. So woman yẹn ló sọ fún mi pé kí n má worry o, àwọn níbi táwọn máa mú mi lọ tí mo ti lè ṣiṣẹ́. Òun ló fi mú mi wá sọ́dọ̀ màmá tí, láì mọ̀ pé iṣẹ́ aṣẹ́wó ló ń ṣe níbí báyìí.
Ah, o mean ẹ̀. Ah.
Ẹ wo, ṣé wá rí ìyẹn gan-an kọ́ ni issue o.
Ó ga
Ṣé rí àwọn girls tó wà níbí báyìí? Ojú lásán kọ́ ló fi wà níbí o. Ṣé rí oògùn báyìí, òun wọ́n fi ní gbogbo àwọn girls yẹn fi wà níbí báyìí. Ẹ wò, ó ní ìlẹ̀kẹ̀ kan báyìí. Ìlẹ̀kẹ̀ yẹn tó bá ti fi sí wọn lọ́rùn báyìí, ó máa ra iye gbogbo wọn ni. Ṣé gbogbo àwọn girls tẹ́ rí yẹn, kò sí kankan nínú wọn tó rántí ilé. Bá béèrè lọ́wọ́ ilé pé, "Ah, ọmọ ìlú wo ni ẹ́?" Á lọ́mọ Germany. Ẹ̀ tó bá béèrè lọ́wọ́ tọ̀hún pé ta ni ìyá ẹ̀, ta ni bàbá ẹ̀, á ní màmá tí. Ṣé rí ìlẹ̀kẹ̀ yẹn gan wọ́n lò fún èmi. Wọ́n sọ fún mi pé ìlẹ̀kẹ̀ yìí o, màá fi rí àánú gbà, àwọn èèyàn máa fẹ́ràn mi, màá kórè èkó wálé. But mi ò wá mọ̀ why tí ìlẹ̀kẹ̀ ò fi ṣiṣẹ́ fún mi. But
Mo kàn tẹ́mi kan máa sọ ṣé ń gbọ́ mi sí pé wàá dúpẹ́ lọ́wọ́ ẹlẹ́dàá àwọn òbí ẹ̀, but bí wọ́n tó sọ ẹ́, mi ò believe ẹ o, but ní mi náà pa farabalẹ̀ farabalẹ̀, mi náà parọ́, èmi ò believe ẹ, but kan tó wà mẹ́rin pé màá fẹ́ kó máa play along pẹ̀lú mama tí yẹn, you get it sin. So màá contact one or two of my friends, a máa ní láti ṣe investigation lórí and tó bá dẹ̀ jẹ́ pé bẹ́ẹ̀ ni, we'll do something about it. Ó yẹ sí mo dẹ̀ believe pé Ọlọ́run máa fún wa ṣe.
Mi ò ní choice because tí bá lọ sí mi ì tún fẹ́ bọ́ta kí n tún lọ kó wàhálà mi.
Tó bá ṣáà ti jẹ́ lóòótọ́ Yes, because mi ò èèyàn gbọ́dọ̀ ti sáré decide lẹ́ẹ̀kan. You get it?
Ti bèrè àwọn girls yẹn one after the other, kò sí kankan nínú wọn báyìí, wọn ò rántí anything. The only thing tó rántí ni pé Mama T, Mama T, Mama T.
Agbára jàgbára lọ òwàwé. Agbára jàgbára lọ ọ̀rẹ́ mi o. Tí n bá sọ pé Sakuma, àlàyé sọ pé the great, great Sakuma o.
My friend. Eh? Why are you doing this now? Why you dey do like this? What if you bring am back? Eh? Na your sister just tell me say since one week you never come out. You still dey inside here dey cry. Eh? Where you cry don do, abeg. You hear? E don do. E don do.
Since one week wey you hear wetin happen and now you dey come.
Eh, see, you know as business be na, dey get call here and there.
Mo ti gbọ́.
Everywhere busy.
Mo ti
Eh, I be dey go salon go do nails. Now say me I don rush come first.
Ẹni tó kàn ló mọ̀.
Abeg. Eh, where you cry don do. You don do. You don do. You don do.
Mo ti gbọ́.
You don do.
Mo ti gbọ́.
Ah, why you dey draw body? Come near me na.
Tí ẹ dìde ná. Stand up.
Ah, wetin happen?
Dìde, ọ̀rẹ́ mi, dìde. Dìde ná. Dìde.
My friend, why you dey do like this na? Wetin happen?
Ìbí báàgì ẹ lélẹ̀.
Yes.
Ẹ gbé, gbé ná. Gbé ná, mo fẹ́ wo nǹkan. Turn. Lẹ̀kùn nìyẹn, ṣí.
Ah ah. You dey pursue me for your house?
Kí má lè Ìwọ ni ìṣòro tí mo ní.
No vex. Wait, see, I dey busy. You understand this our business na.
Ìwọ ni genesis problem tí mo ní sẹ̀. O máa yí ayé àwọn ọmọ ọlọ́mọ tó ti bàjẹ́ ní Europe ni.
Ah, ah, I never reach.
Ayé àwọn ọmọ ọlọ́mọ tó ti bàjẹ́ ní Germany ṣó mọ̀?
Ọ̀rẹ́ mi, never reach.
Ṣé èmi mọ̀ bóyá kò tó ṣe fáwọn ọmọ ọlọ́mọ ló ṣe fọ́mọ tèmi?
No, ah ah.
Èmi mọ̀ bóyá ikú ọmọ tèmi tó wá, bóyá ọwọ́ ẹ̀ ni.
Ah, you take am easy na. Abi na me kill your pikin?
Ẹ Lẹ́nu ẹ.
Ah ah. Oh, no vex, no vex. See, See, na E don No vex na.
Lẹ́nu ẹ. Lẹ́nu ọ̀rẹ́ mi sí mi. Okay. Sórí kan tó dé bá mi, wàá kó tiẹ̀ wájú.
Ọ̀rẹ́, but you still know say e go happen because Baba, when we meet, he still say we go pay put.
Bọ́tà.
Which one you dey provoke? No be me and you dey the business.
After pikin don die. Abi?
Eh, e don die na, e don die, e no go come back.
Bọ́tà.
E don be okay.
Mo ní kó o bọ́ta, má jà pàdé mọ́.
Ah, you take am easy na.
Sórí ní Deutschland yìí, a ṣẹ̀ bẹ̀rẹ̀. For this Deutschland.
Eh, you sef rest na. If I dey come, you follow the other side.
Make I don rest already na. Wetin come remain?
Abi na jealousy dey your body? I no know.
Jealousy? Wetin I want jealousy for your body? Wetin? Which thing? Tell me, man, no.
Eh, you stay your own.
Okay.
Ah,
I don stay my own, abeg. As you dey go so, man no see you for this Deutschland o. Tí bá ń bọ̀ báyìí, ìwọ yà báyìí.
You sef dey pass the other Abeg, make you carry
Tí mo bá pàdé ẹ̀ ikú pa ẹ́, wàá pàdé tiẹ̀ wájú.
You sef go this way.
Olòṣì ẹ̀dá kan ni ẹ́. Bọ́ta.
Abeg dey go.
Bọ́ta, kan tó kàn mí á kàn ẹ́. Bọ́ta sẹ̀, ṣùgbọ́n olòṣì ẹ̀dá kan ló fẹ́ jẹ́.
Abeg, bye bye.
Bọ́ta, olòṣì ọ̀rẹ́. Ah, Olúwa o. Tó bá sọ fún mi kí n gbọ́.
Bàbá dìbì iṣẹ́ ṣíṣe là ń ṣe. Sanmi o, bọ́mọdé bá dárí sapá apá pa, bọ́mọdé bá dárí sọ̀rọ̀ kó ìrókò akọ, bọ́mọdé bá dárí sòrúurú oko, wọ́n ń ròkó ẹ̀bọ̀ látoko ni o. Àwíṣẹ báyìí ní tifá, àfọ̀ṣẹ ní tọ̀rúnmìlà. Gbogbo ohun tí èmi Àlàbí bá sọ lónìí, ó dàṣẹ mọ́ ẹ lára o. Torí ṣìṣe ṣìṣe báyìí ní béwúrẹ́ tí fi ń bá ìyá ẹ̀ lájọṣepọ̀, ṣìṣe ṣìṣe báyìí ní bágùtàn tí fi ń bá ìyá ẹ̀ lájọṣepọ̀. Jámínì tó wà báyìí, kó o bẹ̀rẹ̀ sí ṣìṣe o, kó o má mọ̀ ọ́ gbé, kó o má mọ̀ ọ́ tò, ẹjọ́ ẹlẹ́jọ́, ọ̀rọ̀ ọlọ́rọ̀ kó bẹ̀rẹ̀ sí di tiẹ̀ o. Ìwà tí ń múni lọ sọ́gbà ẹ̀wọ̀n tí ò ní dé bọ̀rọ̀, kó o bẹ̀rẹ̀ sí wò ó. Gbogbo ohun tó o bá bẹ̀rẹ̀ sí wí kó máa korò létí ọmọ aráyé o. Bẹ́ẹ̀ ni kó jẹ́ fún ẹ o. Kó o bẹ̀rẹ̀ sí ṣìwàwù, kó o sì ṣìṣe, bẹ́ẹ̀ ni kó jẹ́ o. Torí pé kí ni ẹjọ́ là ń rò fóògùn o, ẹ̀tọ́ tí kì í ṣe tiẹ̀ Ni wọ́n gbé fún ẹ. Ẹ̀tọ́ tèmi ló sì gbà, ó sì di dandan kí n gbẹ̀tọ́ mi padà o. Bí mo bá ṣe ń sọ ìwọ kínní iná ọmọlangidi, bẹ́ẹ̀ náà ni kọ́rọ̀ ọ̀sán mi máa dojúrú, káṣìṣe máa bá ọ. Àṣẹ́gun tó tó tó. Ìwọ àkàkékú má jẹ ṣèṣe, àwa dànù ní òfin ṣe. Ọ̀rọ̀ mò ń bọ̀ síbẹ̀ mọ́, mo ti dé ni.
See this place, eh? E dey really move o. Since we pack come here, things just dey move, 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 move. I wish I no buy this house na where we for dey.
I just dey wonder how you even got this location, and it has been bringing us fortune. Ah, ìyàwó mi, o try, o try gan.
Na wonder, wonder you dey wonder. So so Big big oyibo na so you hear police, you dey shake, dey fear.
Ìyàwó mi. Ẹ̀rù ṣe ní bá mi, mọ̀jà mọ̀sálà wà fún ọmọkùnrin, èmi máa dúró kọ́lọ́pàá lọ kó mi.
Abeg, eh.
O ayélujára wá jẹ́ o, èmi ò ráyè òṣì o, ẹgbẹ́ kọ́lọ́pàá mú mi, àwọn sọ máa sá kiri kan. Anyway, since this place is bringing a lot of fortune, we need to keep on celebrating.
Ẹ má sọ òyìnbó mọ́, dey speak broken. Ah, no dey teach for big big English.
Wetin I wan take Abeg, all this your broken sef. Ah, I no be tout o, you know say me I go school, I no like all this your.
School.
Jẹ́ sọ Yorùbá.
School wey no fit put money for table.
Fìyẹn lẹ̀.
Abi no be me dey take care of you?
Fìyẹn lẹ̀ jàre. Jẹ́ mi akara mo ṣáà ti fẹ́ ná. Ẹ tó lè rú ẹrú gbogbo nǹkan tó ní èmi náà wọlé. So Ẹhẹ́n, ẹ mo sọ yẹn.
Abeg, put English for Dey speak big big English.
Èmi lẹ̀ make I speak am, I fit speak anything. Yeah.
Where the message wey I send you? Na only this one you better for, only for message.
Orí ọdẹ.
You no fit do anything pass
Orí gọ̀lọ̀tọ̀ gọ̀lọ̀tọ̀. Àjọ ló ti ń bọ̀.
Suffer dey finish my money. Wetin concern me?
Orí lè sí òtí.
Big fish.
Bàbá àgbàlagbà. You are welcome. Ẹja ńlá. Big Sọmi. Big fish.
Kí ló ń ṣẹlẹ̀? How are you?
I'm fine.
How are you?
I get fine fine girls o. Yes. Sit down first.
No, I'm fine, I'm fine.
Sit down now.
Who be this one?
Okay. Get customer. I get fine fine girls.
We are available.
Anyone you want, they go take good care of you.
Àwọn eléyìí kọ́. Someone just enter, the one that enter right now.
No just worry. You see these two, they no work. They go take good care of you. They go take care of you.
Madam, I know what I want. Mo mọ nǹkan tí mo fẹ́.
You no sabi better thing.
Èyí tó wọlé yẹn, ẹ bá mi gbé jáde.
The one wey go inside.
Yes, right now.
Okay. They be don pay money on top house. They pay big money. Somebody don pay for am.
Big money?
Yeah. Yes, they don pay 10,000.
I will give you times three.
Eh? Times three? Hey.
Seun.
Yes, boss.
Oh,
This is a tip for the girls.
Hey, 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 no, na sit down. Ah, na man
Wọ́n tún kó fún yín kí ẹ tó lọ sí jọjà.
No dey talk. Na man dey here.
Madam.
Men dey talk.
Go sit down now.
Madam, we dey here o.
No forget us o.
No wey dey. Make una sit down first.
Mama, mama.
Dayo.
Boss.
Attend to this one.
See, you don't know say after OG, na IG remain. Boss, no wahala na, everywhere clear.
Ẹja ńlá.
I go call am.
Big man doing big things.
Esther! Esther!
Ọ̀dẹ̀.
Come, person dey look for you.
Exactly.
Ọ̀dẹ̀. Bó ṣe ṣe.
No go dey.
Exactly.
I say no dey talk. Ah, men dey here, make you dey see man stand. No dey talk.
Kí ló ṣe tó ń gbọ̀n?
Exactly.
Shh. Man dey ojú rárá.
You say you have room here?
I get room, the last room. Na new bed dey inside. New, you go like am, you go like am. She go take good care of you.
Okay.
Hey guys,
Boss.
Let's do it without there.
Okay, boss. No shaking now. But why you alone?
Okay. You see, Baba.
Where is the room?
The last room. Take good care of am. Take good care of am. No worry, you go like the place.
Bó ṣe máa gbọ̀n nìyẹn.
The bed is strong.
Lọ ṣe yín dáadáa, ọgbọ́n látẹ̀kọ́. Ẹ̀yin girls.
No dey bend down.
Ẹ̀yin girls.
No forget us. We dey here for you. We are ready to serve you better.
Mo lórí wa.
Àwọn olórí wà nílé lọ́dọ̀ àwọn tí ń bẹ̀rẹ̀ ọ̀dà pọ̀ olórí ọmọ tó yẹ olórí tẹ̀lé wọlé ẹ̀. Ó dàbọ̀ olórí láìkì wọn. Mo dẹ̀ ní olórí tó lórí máa ń ṣe nǹkan báyìí tẹ́lẹ̀.
Ọ̀gbẹ́ni ṣítọ́ ẹ̀ náà, kí ló ń worry ẹ? Are you new to this? Kí ló ń worry ẹ? Ìdíṣẹ́ la ti mọ lẹ́rẹ̀ o. Open your leg, jàre. Ah, ọ̀gbẹ́ni gbé yìí wá, ṣé lè wáyé mi ni? Ah! Ah! Kí ló lè? Ah! Ṣé fẹ́jì ni ẹ ni? Ṣé fẹ́jì ni ẹ ni? Ó túmọ̀ sí pé mi ò lè ṣeré bó ṣe wù mí yẹn.
Ah! Sanmi, o ò lè ṣeré bó ṣe wù ẹ́ o. Gbogbo nǹkan tó bá ti jọ mọ́ ẹ̀jẹ̀ ìbálẹ̀, o gbọ́dọ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ o.
Ẹ̀jẹ̀ ìbálẹ̀.
Má try ẹ̀. Ó léwu gidi, kò ń ṣe fún wọn nìkan, ó léwu fún gbogbo ọmọ ẹgbẹ́. Wàá jẹ́nu ìyá yẹn, gbogbo ọmọ ẹgbẹ́ náà máa jọ jìyà yẹn pọ̀. Má gbìyànjú ẹ o, má dán wò.
Okay, sir. Thank you very much, sir. Ẹ̀jẹ̀.
Olórí. Kí ló ṣẹlẹ̀?
Olórí.
Wetin dey happen?
Ilé, ilé mi, ilé mi, ilé mi, ilé mi, ilé mi, ilé mi.
Alaye wá ọmọdé.
Ilé mi, Ilé, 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 ilé. Ẹ̀fúnlẹ̀. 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 Olórí. Olórí.
Kí ló ṣẹlẹ̀? Olórí, kí ló ṣẹlẹ̀ náà? Olórí, kí ló ṣẹlẹ̀? Pèsè. Olórí, kí ló ṣẹlẹ̀?
Ayọ̀, kí lẹ sílẹ̀? Kí ló ṣe? Kí lẹ ṣe fún?
A jáde lọ, wọ́n dẹ̀ láwọn bọ̀, ó tán nǹkan tá a rí mọ́ nìyẹn.
Kí ló ṣe? Kí lẹ fún jẹ? Kí lẹ ti ń bọ̀?
Wọ́n jẹ kọ́kọ́.
Omi. Kí ló dé tó ṣe báyìí? Kí lẹ ṣe fún?
Wọ́n kàn sọ fún wa pé ẹ dúró o, àwọn bọ̀ láàrin ìṣẹ́jú kan sí kejì o. A dẹ̀ dúró, wọ́n kàn sáré bọ̀ ní pẹ̀lú ẹ̀jẹ̀ lọ́wọ́. Ó tó ẹ tẹ̀lé wọn, ẹ tẹ̀lé.
Ẹ̀yin ìgbà mẹ́rin ẹ̀ gbogbo tẹ́bí ṣe wọlé. Kí ló dé tẹ́ gbé wọlé?
Ẹ tẹ̀lé wọn, ẹ tẹ̀lé wọn.
Kí ni nǹkan tó ń sọ lẹ́nu tí ò dùn yìí? Kí ló ń sọ? Ó lọ́jọ́ èèwọ̀. Ṣé mi ò sọ fún ẹni? Ṣé mi ò bẹ́ẹ̀ sọ? Ṣé mi ò sọ fún ẹ pé gbogbo nǹkan tó bá ẹ̀jẹ̀ balẹ̀ ò gbọ́dọ̀ ní nǹkan kan ṣe pẹ̀lú ẹ? Ṣé mi ò bẹ́ẹ̀ sọ ni? Ah. Shut up! Shut up! Lẹ́nu ẹ̀ dákẹ́. Tó bá fẹ́ kú kó kú kó kú kó kú náà. Ìgbà wo ló ní kú? Nígbà wo gangan ló ní kú? Ṣó mọ̀ pé gbogbo nǹkan tí ó ṣẹlẹ̀ yìí ń sìn, èèwọ̀ ẹ tó lọ jẹ, ṣó mọ̀ ó mọ̀ pé tí kó bá gbogbo ọmọ ẹgbẹ́. Sórí nǹkan tí màá sọ fún ẹ ń sìn, wá gbogbo ọ̀nà, gbogbo ọ̀nà tó máa fi lọ wá omi tó wà nínú ìkòkò sàkúmà, kó o gbé mu, kó o dẹ̀ fi bọ ojú ẹ̀.
Wanna go for the pass, kó má lọ di pákúrúpá.
Okay.
But the jungle dey where all men dey humble.
Okay.
Ọmọ sacrifice dey.
All right. Mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́, mo ti gbọ́.
Ọbẹ̀ gbóná Ìkánjú kò dá nǹkan rárá. Wọ́n ti sọ́wọ́ òdì. Kọ̀pá kọ̀pá o. Tẹ́tí gbọ́ o. Tẹ́tí gbọ́, tẹ́tí gbọ́. Sàkúmá iṣẹ́.
Ṣàánú mi. Sàkúmà. Yọ. Sàkúmà. Ṣàánú mi. Sàkúmà. Ṣàánú mi. Ṣàánú mi. Ṣàánú mi.
Olórí, kí ni ṣíṣe báyìí? A ṣáà lè máa wò ká jẹ́ kí Sanmi Peters ó ṣìṣe. Ṣe mọ̀ pé wọ́n ní kò sí bá ṣe máa porí ajá tá à ní porí kòkó tá a fi sí. Tí Sanmi bá ṣìṣe, ó máa kan gbogbo wa táwa lórí ìjókòó yìí.
Wọ́n ṣe ń sọ̀rọ̀ báyìí. Ẹ wò ó lórí, ẹ mẹ́ẹ̀ká finá sí orí òrùlé sùn o. Ibi tọ́rọ̀ yìí dé báyìí, ẹ pé Sanmi Peter kó máa padà bọ̀ ńlẹ̀ yìí. Ká dẹ̀ gbé ẹlòmíì dìde kó lọ ṣojú wa ní Germany. Tèmi rí nìyẹn o.
Ṣùgbọ́n àgbàlagbà ni ẹ. Wọ́n ní àní wo gúngún ejò ká ti náà bọ̀. Nítorí àjọlẹ̀mọ́. Come on, what is wrong with you? Wo? Olórí.
Sakuma.
Great Sakuma.
Sakuma.
Great Sakuma.
Sakuma.
Great Sakuma.
Ẹ má finú mi mọ́mọ́ jẹ́ o. Olè ò ní jàgbà kó má ṣe lójú fìrí. Gbogbo ohun tó ń ṣẹlẹ̀ pátá. Ó yé mi o. Olórí ni mo jẹ́. Kò dẹ̀ sẹ́ni tó ń gba àkàtà lọ́wọ́ akitì.
Bẹ́ẹ̀ni.
Ẹ fi yóò lùkulẹ̀ fún mi.
Sakuma! Great Sakuma. Sakuma!
Great Sakuma. Unity in diversity.
Kẹ̀kẹ́ ẹ̀wọ̀ ẹ̀wọ̀ ẹ̀wọ̀, èmi ò láì gbogbo pátá yìí o. Ká máa ṣe business wọn kẹ́ máa pè é kí lọ́ọ́ kúrò díẹ̀.
Eléyìí sọ̀rọ̀ business.
Olórí draw.
Ajáde lọ pẹ̀lú.
Which is normal, ó normal kẹ́ jáde pẹ̀lú aláyé.
Olórí dẹ̀ sọ fún wa, ó ní mò ń bọ̀ o. Ó tán pátákó mi. A lè dúró.
Olórí gangan dà báyìí.
Olórí olórí ojú ẹ̀.
Yẹ ẹ Felix, Felix, ọmọ ẹgbẹ́. Àti jẹ máa jẹ, something is wrong. Bọ̀bọ̀, bọ̀bọ̀, bọ̀bọ̀. Ah! Ìkọlẹ̀ lọ! I said it. Ah! Ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀ yóò. Oh God! Ibo lẹ lọ, ibo lẹ lọ? Ẹ ti lọ, ẹ ti lọ, ẹ ti lọ, ẹ ti lọ, ṣe kó tí kò lè ṣe ni o. Hello? Hello, somebody help! Oh! Another everybody lè ti pẹ́ mẹ́. Ọlọ́run. Hello? Mo lè fọwọ́ kan bọ̀ yìí. Ó dẹ̀ sọ fún mi pé o máa kú, mo lè fọwọ́ kan ẹ̀. Mo ní táyà máa débi.
Ọmọ sacrifice dé ọmọ ayé. Ọbẹ̀ gbóná fẹ́ sùúrù o.
Hello?
Ìkánjú kò dá nǹkan rárá. Wọ́n ti sọ́wọ́ òdì.
I don't understand. Báwo ni mo ṣe máa order gold látọwọ́ ẹ̀? Ó dẹ̀ dé, ó di what I order versus what I got. Design tí mo order kọ́ ni mo fẹ́.
Ó dẹ̀ ní kó gba nǹkan ẹ padà kí n get another one, ó dẹ̀ lóun ò lè gbà. Jọ tó lọ ṣe ₦35 million ṣojú ọmọ yẹn kí lówó Nàìjíríà ni? Ṣe ẹ̀rọ pọ́n àṣàwó lẹ́ẹ̀lẹ́ bí báyìí ni. Wo ní o ti ẹ ṣe issue sórí gold mo fẹ́ order fún birthday ọkọ mi. Ọmọ 50 m, owó ti pọ̀ náà.
Ẹ gbà mí. Akin, Akin, kí ló ṣe é? Bọ̀lọ̀ tí ń bọ̀ ọmọ wá kí ló ṣẹlẹ̀? Kí ló ṣẹlẹ̀, Akin?
I'm okay.
Are you sure? Ẹ gbà mí, mo dáhùn. I'm okay. Kí ló tí ń bọ̀? Kí ló tí ń bọ̀? Kí ló ṣẹlẹ̀? Kí ló dé? Kí ló dé? Àwọn ọmọjà. Ó ti lè yà sí ẹ̀wọ̀n àbí mo ti pè é pé lára àwọn ògbé kọ̀. Kí ló ṣe é? Kí ló fi ṣe é? Kí ló jẹ? Kí ló mú ẹ màgbà nítorí ọlọ́? Ọmọkùnrin má ṣe.
Shut up.
Kí ló ṣẹlẹ̀? Kí ló dé?
Ó ti báyé mi jẹ́.
Ẹ gbà mí o, Akin, ṣé kí n pè ambulance?
No. Okay, ambulance. Ambulance.
Mo dárò, ta ni mo fẹ́.
Má pè ambulance. Because nǹkan tó wà lẹ̀, ìwọ ló fà á.
Kí ni mo fà á? Kí ló jẹ ọmọkùnrin má kó bá mi, kí ló jẹ? Mo ló ti ń bọ̀.
Wọ́n ní mo lọ́wọ́lọ́wọ́. Kò sí nǹkan tó lè sọ sí mi.
Ẹ gbà mí torí Ọlọ́run.
Kò sọ̀rọ̀ tó.
Ọlọ́run ṣàlẹ̀ ti bẹ́ẹ̀ sí kí ló ṣe ọkọ mi, kí ló
Ọlọ́run ló lè wá.
Kí ló ní?
Ọlọ́run ló lè sọ. God don't work this miraculously. Mo tọ́ ọmọ nǹkan tó lè tọ́ ọmọ rẹ̀.
Ìgbà.
In case tó o bá mọ̀,
Akin.
Ọmọ Atalos òun náà kọ́kọ́ gbà lọ́wọ́ mi.
Kí ló sọ? Akin, kí ló sọ? Kí ló sọ? Níbo ló ti ń bọ̀? Ìwọ ló pa gbọ́dọ̀ àwọn mo dáràn. Mo dáràn, ayé mi bàjẹ́. Akin!
Yeah. And you are the cause.
Ìwọ wà ní ọ̀rẹ́ kí ló ń jẹ ìgbà mi, Akin? Ìgbà ni mo fẹ́ pè.
And you are the cause of it.
Ìgbà mi wọ ọmọkùnrin.
Mo ló tì mí títí títí. Now, listen. Láti mo darapọ̀.
Akin, Akin, ah, mo kú, ẹ̀jẹ̀, ẹ̀jẹ̀, Akin, ẹ gbà mí, ah, mo dá ọ̀pá ni mo fẹ́ pè, ta ni mo fẹ́ pè wọ́n ọmọkùnrin, ó ti pa mí, ó ti pa mí, ó ti pa mí, ó ti pa mí. Mo dárò, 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 mo dárò.
Ìwọ tó fúnra rẹ̀. Ó ti lò ẹ́. Ó lè bímọ mọ́.
Mo ti kú o, mo ti kú o, mo ti kú o, mo ti kú o, Akin ti pa mí o, Akin ti pa mí o, Akin ti pa mí o, Akin ti pa mí, Akin ti pa mí, ta ni mo fẹ́ pè? Ọmọkùnrin, ah, mo dára, Akin ti pa mí. Àwọn wo ni mo ní kó lọ bá Akin? Àwọn wo ti pa mí? Ìwọ ló pa gbọ́dọ̀ àwọn tó ti lọ lẹ́nu mi, Akin ti bá yé mi jẹ́. Akin ti bá yé mi jẹ́, Akin ti bá yé mi jẹ́.
Now,
Mo dárò.
you can enjoy your miserable life without me.
Ah, Akin pa mí o, Akin pa mí o, nínú onílù tàbí mo fẹ́ pè.
Yorùbá fẹ́ dà.
Akin ti pa mí o.
Sami.
Mo dáràn, ọkùn sọ mí yẹ. Mo jẹ gbèsè. Tí bá ní kò sáré bí kò sáré pé kò dídí ọkọ mi, ṣàánú mi.
Now you can live your miserable life.
Ṣàánú mi ọkọ mi, ṣàánú mi ọkọ mi. Akin, Akin.
Now, you can live your miserable life without me.
Ṣàánú mi, mi ìdíyàn kọ̀ọ̀kan mi. Akin, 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 Akin. Lọ́jọ́ mi, Akin, Akin, ṣàánú mi ọkọ mi, ṣàánú mi ọkọ mi yẹ. Mo dáràn, mo sì kú. Lọ́jọ́ mi, Akin, Akin, ṣàánú mi ọkọ mi, ṣàánú mi ọkọ mi yẹ. Mo dáràn, mo sì kú. Mo dáràn, tani mo fẹ́ pè tí bá ní kó sáré mi ní kó sáré àpapẹ̀jù ní ọkọ mi. Mo ní kó wá jẹ́ kó ṣe owó ẹni mi ní kó ṣòwò owó ti pa mí lápàsáyé. Yẹ! Mo dáràn, mo dáràn, Akin, Akin dìde, ọkọ mi, ìjọba ọkọ mi.
Gbígbá bá sojú dé, à á ṣí, bí ò bá ṣe é ṣí, à á fọ́. Ká fọ́ gbogbo ẹ̀ kó dàrú pátápátá.
Kí ló fẹ́ dánwò?
Mo fẹ́ fọ́ ni.
O fẹ́ ṣe kí ni?
Mo fẹ́ fọ́ ìkòkò Sàkúmà dànù ni.
Torí kí ni?
Ẹ̀yin lè bí ń pé torí kí ni? Nígbà tẹ máa dẹ́gbẹ́ yìí lẹ̀, èmi nìkejì yìí tẹ kọ́kọ́ sọ fún pé a fẹ́ dẹ́gbẹ́ ilẹ̀ tí mo sì fara mọ́. Láti ìgbà tí mo ti wọnú ẹgbẹ́ yìí, kẹ́ ẹ fi mí ṣe gbákejì kò sí ńbẹ̀. Bàbá tó wá fẹ́ rán àwọn ọmọ lọ ṣaṣojú ní gbogbo òkè òkun káàkiri, France ní o, Germany ní o, Canada ní o, UK ní o, ẹ ní pè mí. Àwọn ọmọ pín ní sítán dé lábẹ́ mi lè máa máa pè.
Ṣé mi ni mo yàn wá àbí Sàkúmà
Ẹ kàkà kẹkù má wàá jẹ ṣèṣe, á fi ṣàwádànù.
Tí wọ́n fẹ́ fọ́ ní.
Ibi gbogbo wa bá ń lọ àjọ ń lọ ní.
Láì bá lọ́wọ́.
Ọ̀rọ̀ ẹ̀ ò yé mi. Can you imagine, we've been here for ages. Àwọn ọ̀rẹ́ ń bọ̀, àwọn ọ̀rẹ́ ń bọ̀. Ẹ́.
Ọ̀túnba, mo ní kẹ́ ẹ ṣe báyìí, kẹ́ ẹ fara.
Jọ̀ọ́ má bínú, for how long ni ká ṣe báyìí, ká ṣe báyìí tó ń sọ yẹn? I don't understand you. No, it's like okay, ó dà ipò kan pull legs wa. No, it's not done. Ṣówó Ọ̀túnba, ṣé o kówó fún ni?
Ẹ má worry, àwọn ọmọ mi máa tó dé, a máa bá yín ṣeré mọ́júmọ́.
Eré wo lẹ̀ ń ṣe? Oníkà máa wọ̀rí ṣáà ń tẹ̀pọ̀ wọ̀rí ni kí ni kí wọ́n gbélé tó ń sọ yìí? Aláànídìí àwọn ọmọ kò kó wọn wọ ìṣọ́ bá ìṣọ́ bá.
Anyway, ẹ má yẹ ká drag ẹ. Listen, sórí bàbá ń bọ̀, bàbá ò tí ì dé. Kí bàbá máa dé kó jáde tán ni o. Sórí èmi mo ní choice. Ṣó tiẹ̀ mo ní mo ò da, mo ò dẹ̀ ń jẹun tí òun da.
Báwo lẹ ṣe fẹ́?
O ṣe, mo máa like àwọn ọmọ tó tínrín, tó slim, so that tí n bá máa ka, tí n bá dìímú, tí n bá ka, ṣó ti yẹ? So àwọn àdàbí ó máa wọn turkey tó máa ń wọnú òróró tó máa ntí máa ń láì ṣe máa ń fẹ́ ni ẹ.
Tí ẹ ló sọ yẹn, yìí tèmi ń fẹ́ tèmi portable ni mò ń fẹ́. Ṣé you understand? Ẹ kí n máa náwó báyìí, àwọn àfọwọ́ bù báyìí, ọ̀ wo bí ọ̀ kò lè ó dẹ̀ lè kó wọn kọ́ pọ̀ kó jẹ́ bí point and kill. Mélèé fún mi, mélèé fún mi.
Eléyìí tí ó ti jẹja, ó ti jẹja fọ́ lórí.
Ẹ bá ṣe fẹ́ ṣe tútù.
Ok, ká máa náwó sí wọn ló fẹ́.
Point and kill ẹ àdéhùn tó bá fẹ́ mú ń bẹ̀.
Tẹ̀rí gbogbo shape yẹn kò ní kò really ní, mi ò ní problem pẹ̀lú ẹ. But owó ní kókó.
No.
Mo mọ̀ tún bàbá mi ò ní ṣọ́ nípa.
No. For me to invite, listen, ẹ farabalẹ̀, for me to invite my friends down to my house. Irú èèyàn olóko yẹn, wọ́n ń ṣòlò sí yẹn náà.
Ẹ no, Ọ̀túnba, ó máa ń ṣẹlẹ̀ bẹ́ẹ̀. Tó bá yẹ pé níkà ni mo wọ̀, wàá rí mi tán, mo ti wà ní kàṣàbùbù nsìn. Ó yẹ kó lè kàṣálámí. Ibi tó ti get it wrong ni ẹ. Sórí tí wọn bá ti get nǹkan bẹ́ẹ̀ yẹn wrong. Sórí owó tèmi fẹ́ kólẹ̀, màá fún ẹ ní advance. Ṣùgbọ́n tí wọn bá fẹ́ lọ ra soft drink tàbí fẹ́ lọ ra ọtí onígò, wọ́n á ní kó san advance in case tí kò bá fọ́. Now, sórí tọmọ yẹn bá dé, tó bá tí bá mu tó dún normal, tó sound normal, tó dàbí ṣógẹ̀ tó dún dáadáa, mo lè wá ṣe kí ni, màá tún fún ẹ lẹ́xtra.
Fact, mo lọ́mọ kan ṣínkó ni.
Ṣí what?
Ṣínkó.
Ṣí what? Oh, wàá máa kọ́ ṣàwọn ọmọ yìí ṣe Ọmọ skin wo.
Ẹ wo. Àwọn èèyàn máa fèdè gbé yín débẹ̀.
Àwọn
In fact, Sherry. In fact. Ọ̀túnba. Chief. Ọ̀túnba. Ọ̀túnba chief.
Ọmọ sacrifice dé ọmọ ayé. Abẹ gbóná fẹ́ sùúrù o. Ìkánjú kò dá nǹkan rárá. Wá ti sọ́wọ́ òjì kọ̀ọ̀pá kọ̀ọ̀pá o. Tẹ́tí gbọ́ o. Sàkúmá iṣẹ́.
Ìyàwó ológun owó dà? Ìyàwó ológun owó, ìyàwó apààyàn dà? Pé ọkọ ẹ síta, ọkọ ẹ apààyàn. Pé Sanmi ológun owó jáde fún mi, Sanmi tó pa mí lọ́kọ. Pé ọkọ ẹ Sanmi jáde fún mi tó pa mí lọ́kọ, ó ti pa mí lọ́kọ, ó ti pa mí lọ́mọ. Bá mi pé ọkọ ológun owó jáde, Sanmi bọ́ta o. Pé ológun owó aṣọ́gun owó lẹ ṣe, Sanmi mo ló kú, Sanmi mo ló kú, Sanmi mo ló kú, bá mi pé bọ́ta o, pé Sanmi bọ́ta fún mi, mo bá lọ́rọ̀ Sanmi ni mo bá lọ́rọ̀ ẹ̀. Bá mi pé jáde. Sanmi ṣé kí ni?
Ó ti kú o.
Ó ti pa mí lọ́mọ. Sọ mi pa mí lọ́mọ, ó pa mí lọ́mọ, ó sọ mí dòpọ̀ ọ̀sán gbogbo mi, ó tún ti lọlé ọmọ mi.
Ìwọ ìyá lọ. Ó ṣe wọlé nìyẹn. Orílẹ̀ rí. Ó kàn gbé dìgbàdìgbà wọlé. Oníṣòjì máa ń jìnlẹ̀ yìí. Ó sọ fún mi.
Mo dáràn.
Mo kò ṣàlè pé mo ra bàbá wọlé.
Mo dáràn o.
Ṣọlá. Ó ṣe tó ṣe mi lánàá.
Ìyá jẹ mí. Ìyá jẹ mí, ẹni tí mo ṣe ni mo fẹ́ wá ṣe wèrè tó ti pa mí lọ́kàn. Ọ̀pọ̀ ẹ̀ ló ṣòfò.
Sọ̀rọ̀ yìí. I just try ìwà ìlé wa.
Hey!
Shrine here. Everywhere was just like that. Oh my God.
Mo dáràn.
Àwọn Ọkọ̀ òkú ìjọba.
Mo dáràn. Ìyá ti jẹ mí gbé.
Ọlọ́pàá wọlé. Mi ò tiẹ̀ mọ sọ mi mọ́. Bẹ́ẹ̀ mi kan ṣe dé mi kò yé mi.
Ní kíni?
Mi ò ní tí mo rántí ni pé àwọn ní Nàìjíríà. Jọ ń gbé ìgbé ayé wa. Ṣàdédé. Ẹ̀wọ̀n kìíní yé dé lánàá báyìí. Ó kò dàbí pé everything was bright.
Ẹ mo bẹ ṣe dé Germany láti Nàìjíríà. Màá ṣàlàyé fún yín. Màá ṣàlàyé bẹ ṣe dé Germany fún yín. Kọ́kọ́ mi tó kú lánàá ó ṣàlàyé gbogbo ẹ̀ fún mi. Ọkọ yìí sọ mí òun lórí àwọn òògùn owó, olórí àwọn tó ń ṣògùn owó, ló ṣògùn owó fọ́kọ mi. Ó ṣògùn owó fọ́kọ mi, ó pa mí lọ, ó pa mí lọ́mọ. Ó tún lọ lé ọmọ mi. Ẹ̀yin kan bẹ́ ṣe wà bóyá ẹ ti di kòròfó, ta ló mọ̀? Definitely oògùn ló lò fún yín láti Nàìjíríà débí báyìí. Ah, ìyà jẹ mí. Ìyà jẹ mí gbé o, sọ mi ti bà ayé mi jẹ́, ó ti sọ mí dòpọ̀ ọ̀sán gangan. Ó ti pa mí lọ́kọ, ó ti pa mí lọ́mọ, ó tún lọ lé ọmọ mi. Ìyà jẹ mí o, ìyà jẹ mí o.
Sọ mi ti bà tèmi jẹ́ o. Igi ti bẹ̀rẹ̀.
Ìyà jẹ mí. Ìyà ti jẹ mí gbé. Lọ́wọ́ tá a wà, ẹ wo ọ̀rọ̀ tó wà lẹ̀ kò ń sọ̀rọ̀ ẹkún mọ́. Bá ṣe wà, a máa ní láti lọ bá àwọn ìjọba. À á ṣàlàyé ìṣòro wa, à á ṣàlàyé ọ̀rọ̀ tó ṣẹlẹ̀ sí wa. Bóyá wọ́n lè fún wa níwèé, à lè continue láti máa gbégbé ayé wa níbí báyìí. Because bẹ́ẹ̀ mi ṣe wà, mi ì lè bímọ mọ́. Ọmọ ti kú, ọkọ ti kú, kí ló tún kù? Kí n continue kí n máa gbégbé ayé mi lọ ń bí ni. Tí wọ́n bá dẹ̀ fẹ́ padà sí Naija, wàhálà tiẹ̀ nìyẹn o. N tẹ́mi fẹ́ ṣe ni mo ti sọ yẹn. A lọ bá àwọn ìjọba, ká ṣàlàyé ìṣòro wa, kó fún wa níwèé, ká máa gbégbé ayé wa lọ ń bí.
Kò ní fẹ́ ṣàlàyé mọ́.
Wọ́n lè fún wa níwèé.
Ọlọ́pàá wọ̀ sí ó sì bọ̀ wá gbé
Ẹ jẹ́ ká lọ bá wọn lè gbé. Ẹ jẹ́ ká lọ ṣàlàyé nǹkan tó ṣẹlẹ̀. Wọ́n á lè fún wa níwèé, á lè continue láti máa gbégbé ayé wa ń bí báyìí. Tẹ́yin bá dẹ̀ fẹ́ jókòó sí, àbí tẹ́ bá fẹ́ padà sí Nàìjíríà, ó kù sí yín lọ́wọ́. Èmi á lọ ṣàlàyé fún ìjọba. Tó bá fẹ́ mi níwèé, èmi á continue life mi bí báyìí.
Ìjọba mi lẹ́rù kan nìyẹn.
Kí ló wá ń bà yín lẹ́rù?
Ìwọ ni pé bí ti fẹ́ máa pé mo ti pààyàn fún mi mẹ́fà ọmọ pọ̀ lulẹ̀.
Ọmọbìnrin, mo ní o lajú ẹ, mo ní wọn ò lè gbé ẹ pò pààyàn. Wọn ò lè gbé ẹ pò pààyàn. Èmi ti sọ tèmi, èmi máa lọ bá ìjọba, màá ṣàlàyé ara mi. Wọ́n á fẹ́ mi níwèé, màá continue ayé mi. Tí wọ́n bá mọ̀ kó fẹ́ padà sí Nàìjíríà, wàhálà tiẹ̀ nìyẹn o. Kò jù bẹ́ẹ̀ lọ, ó dàbọ̀.
Mi ò mọ̀ pé ọmọkùnrin ti bá tèmi jẹ́. Ìbọn ni kí ti bẹ̀rẹ̀, wọ́n wá gbé mi nínú newspaper pé.
Okay, cheers, bis später. Make una leave phone. I wan follow una talk wetin dey important. New place wey una fit go dey stand. You know say that former place last, police don burst there. Una no fit go there again. You get, so new place near Cologne Bahnhof. Cologne Bahnhof, the back. That bush. That bush.
Okay, at the back of Bergisch Gladbach.
Yes. Yeah, the back, na there una go go dey stand. You know say since that thing happen now, dem don carry Jessica and the rest girls. I still dey fight, dem wan deport them. I dey fight how to bring them come back. You understand me? So na im make me dey say make I tell una. Yeah, una dey hear wetin I dey talk? So the next,
Who is this?
I dey talk to una.
Who are you calling?
Ah ah. Sorry, ma. I say where una
What am I putting on?
Where are we, ma? Ah, where una wan go stand now?
Ọlọ́run, kí ni mo wọ̀ yìí?
Ah ah ah.
Kí ni mo wọ̀ yìí?
Mo mọ̀ pójú yín máa là. Ẹni bí tó fi ń ṣiṣẹ́ aṣẹ́wó òun lélẹ̀. Ilẹ̀kẹ̀ òṣì tó fi ra yìí, òun ni mo ti já yìí, òun ló jẹ́ kí mo kọ́ tẹ̀.
Jésù!
Ah! Iṣẹ́ aṣẹ́wó. Ah! Esther ti pa mí.
Ah! Owó mà yìí, mo fi wá ṣiṣẹ́.
Ah! Esther! Ah!
Esther, use this girl.
Ja, das sind die Scheiße von dich, das sind die Frau, ja.
Hallo. Hey, alle Leute.
Gbogbo nǹkan tó fẹ́ ni mo fún ẹ, but ojú òkòrò jẹ́ kó dẹ̀yìn. Ẹ́ olójú òkòrò nǹkan tó máa ń gbèyàn aláìgbọràn nìyẹn.
Ọ̀rẹ́ mi ló ń pè mí. Hello ọ̀rẹ́ mi. Ẹ́ kí ló sọ? Dádì. Kí ló sọ? Níbo? Ẹ́ police station kẹ̀. Ha! Ọ̀rẹ́ mi, wo mo ti wọ́n wọn láti jọ́ ọjọ́ yìí. Police station ti bo? Ẹ́ ti kò lóhùn. Ah! O ṣé ọ̀rẹ́ mi, o ṣé tí ẹ ò ní bàjẹ́. Ah, mò ń bọ̀, mò ń bọ̀ sí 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 sí.
I am now Mrs. Ifeoluwa Ayomide Badmus.
Kí lẹ fẹ́ ṣe?
Ah, mo ní kí n dí ìsìn.
And let me tell you, ẹni tó máa máa pàṣẹ ní ilé rẹ̀, nǹkan tí mo máa jẹ, tí mo máa mu, bí mo ṣe máa jẹ, bí mo ṣe máa mú, time tí máa jẹ, time tí máa mú, ẹni tó máa sáì fún mi.
Kí ló ṣe tí inú fi ń run yín ní aago 2 ọ̀sán? Kí ló ṣẹlẹ̀? Lè wá fẹ́ sunkún.
Ilé mi kọ́.
Ẹjọ́ ta wá ní.
Ilé wa tóbi bá ti ń pa wá, a máa ń sunkún ni.
You know I was a virgin now. Ìwọ ló jábàálẹ̀ mi. Ká dẹ̀ ni pé mo ti mọ̀ pé you won't be using on me ní èmi gbá ti yẹn rí o.
Òní lè ṣe yẹn.
Orí ẹ̀dá ṣé wàá òkè ṣá? Ṣára yá.
Ẹ̀gbọ́n ẹ calm down. Ẹ̀gbọ́n mi lè dalé yín ní àwọn.
Ọlá ni kò mọ ìyàwó yín tó bímọ.
Ìyàwó mi.
Bẹ́ẹ̀ni.
Mo ṣe máa rí báwo ni àwọn ṣe máa fi.
Ìyàwó tèmi tí mo fẹ́ gangan ni.
Ó ti lọ bẹ́ẹ̀.
You know say you no wan wèrè because I get wèrè for head.
No worry. Two some.
I dey do ten some.
Baby, how are you? Káàbọ̀.
Don't touch me.
Bàtà wà ní club, mo kàn gbọ́ tí bọ̀bọ́ yẹn sọ fún ọ̀rẹ́ ẹ̀ pé ẹ òun fẹ́ fẹ́ virgin. Ẹ dẹ̀ mọ̀ pé mi dẹ̀ ni mi ò kí ṣe virgin.
Ìyẹn ti disqualify ẹ.
Sakuma, Sakuma, eh.
Sakuma. Sakuma.
Ọ̀rọ̀ lọ́kọ̀mọ̀kọ́mọ̀ rò wá o. Ọ̀rọ̀ ń bẹnu ìpẹ̀jọ́